إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. أدعو فún Ọlọ́run Ọba Allah, àtọrọ salatu fánàbí wa Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kí mọ bá wọn sọ̀hábù ń ṣe Ọlọ́run, àwọn ará ilé ń ṣe Ọlọ́run ọba, kí mọ bá oníkálùkù wa, lọ́kùnrin wa àti lóbìnrin, lọ́mọdé wa, lágbàlagbà wa. Abẹ́lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala, ọba tí ó ṣe wá ní mùsùlùmí, kó mọ́ ṣáì fi ẹsẹ̀ wa nílẹ̀ lórí ẹ̀sìn Ìsìlámù náà. Àpadà sí ibú, àpadà sí ìgbà tí máa dé bá ní látara nǹkan tọ́lọ́run ọba tó fi ké ni, abẹ́lọ́wọ́ ọba kọ́lọ́run kó má jẹ́ kó kàn ní kálukú wa. La ilaha illallah. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ ìdánilẹ́kọ̀ọ́, àkọlé rẹ̀ náà nìyẹn: Al-Muslim wal-waqi'u fil alam. Mùsùlùmí àti àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè ayé, lórígun mẹ́rẹ̀ẹ̀rin ilé ayé, ìhà wo ló yẹ kí mùsùlùmí ká kọ sí? Àkọlé yìí nínú àwọn àkọlé tó pàtàkì nínú ẹ̀sìn Ìsìláàmù ni, tó sì já sí wípé a bùkátà sí. Ìgbà míì nínú àwọn ẹ̀kọ́ ẹ̀sìn ní máa ń bẹ nínú wọn tó já sí wípé tá a bá gbọ́ àti lè múlò fúnni yóò nira látara wípé èròjà àti lè múlò bóyá kò sí ńlẹ̀. Tí yẹn bá kó àwọn aláìní jọ, àwọn tálákà, àwọn ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ zaka, a rí wípé wọ́n á kàn gbọ́ náà ni, kí wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀. Àwọn gun ò tiẹ̀ ní rú lẹ́ẹ̀kan fáwọn ó tiẹ̀ ṣiṣẹ́ lórí ẹ̀. Kódà àwọn gan wà nínú àwọn tí wọ́n béèrè zaka. Bẹ́ẹ̀ náà ni tí a bá kó àwọn aláìní jọ tó dá sí wípé kò sí kápá fún wọn, ká máa wá fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ hajj, yóò dàbí ìgbà tí yẹn bá ń sọ ìtàn fún yàn, bí àwọn ìtàn àwọn ànábì àbí àwọn ìtàn àwọn sàhábà. Khiyali ni ó jẹ́, imaginary view ni yóò ní lórí ẹ̀, tó kò sówó. Ṣùgbọ́n tó bá ń bẹ lọ́wọ́ ẹ̀, ó ti wá gbégbèsè débi pé ó ti gba fọ́ọ̀mù Lagos State, ó lọ sí hajj, kódà kó mọ́ mọ́ kankan nínú ẹ̀sìn. Tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé nípa ọ̀rọ̀ hajj fún, etí rẹ̀ yóò gbọ́ agbọ́wọ́ra, yóò mọ̀ gbọ́ wá sí i, torí àwọn nǹkan tí ó fi lo wá sí i ó ń bẹ́lẹ̀ fún. Bẹ́ẹ̀ náà ni olówó tẹ́ ń ṣàlàyé fún nípa ọ̀rọ̀ zaka, bẹ́ẹ̀ bá ṣe ń ṣàlàyé nípa bá ṣe yọ zaka lórí àwọn nǹkan ní bí irúgbìn, bí ẹran, bí dúkìá, bí owó, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ ni làákàyè rẹ̀ yóò mọ lọ, yóò mọ bọ̀. Èwo zaka wọ̀ nínú dúkìá rẹ̀, èwo ni ó wọ̀, èyí tó wọ̀ èlò ló lè yọ. Ó gbọ́ tán báyìí, ní tí ó kù tí ó ṣe náà ni kò fi ṣiṣẹ́. So a ní àwọn àkọlé kan nínú ẹ̀sìn tó dá sí pé hot cake ni wọ́n, bó bá ṣe ń délẹ̀ ká máa jẹ́ náà ni, torí pa bùkátà sí lẹ́sẹ̀kẹsẹ̀. Aláwọn kan bẹ àjẹgbára ni, tá a bá jẹ́ a lè má ti rí àǹfààní rẹ̀ nísìnyí, á padà rí lọ́jọ́ iwájú. Kò sí kan nínú ọkọ̀ ẹ̀sìn tó lọ tó lọ bẹ́ẹ̀ tọ́lọ́run bá filẹ̀ fún wa lásán tí ò wúlò. Nínú àwọn ẹ̀kọ́ ẹ̀sìn tó dá sí wípé tá a bá gbọ́ yóò challenge èmi àti oníkálukú wa tá ń bẹ níkàlẹ̀ àtàwọn tó ń gbọ́ wa lókèèrè, yóò challenge wa láti lè ṣe àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan, torí pé n ta bùkátà láti lò ó wà ń kalẹ̀ fún wa. So eléyìí nínú àwọn tọ́pìkì náà, òun náà ni tọ́pìkì eléyìí.
Mùsùlùmí àti àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri ní àgbáńlá ayé, ìyàwó ló yẹ ká kọ sí. Ordinarily, tí yàn bá wò yàn á wò pé ah, èwo làbúrò àgbáńlá ayé tí Ìkòròdú gan náà tó. Wọ́n ní ilé oge ó tó ge jẹ, Ìkòròdú náà tó, Èkó yìí náà tó, èwo làgbáńlá ayé? Ṣùgbọ́n nísìnyí a rí wípé ilé ayé ti lu jára wọn. Ẹ̀rí ilé ayé ó ti lu jára wọn. Láàrin bá ṣe jókòó yìí, ní tó ń ṣẹlẹ̀ l'Amẹ́ríkà ẹ̀ sì máa mọ̀, ní tó ń ṣẹlẹ̀ ní Saudi ẹ̀ sì máa mọ̀, ní tó ń ṣẹlẹ̀ láwọn lúmi lúmi káàkiri lórúkọ ẹ̀sìn, oníkálukú wa á máa mọ̀. Tá a bá ti ṣí fóònù wa, gbogbo wa láti rí through WhatsApp, through Facebook, through gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó ti rọrùn fún wa. Bẹ́ẹ̀ sì ni àwọn nǹkan wọ̀nyí, yálà èyí tó ń ṣẹlẹ̀ láwùjọ wa tá a mọ̀, àbẹ́ èyí tó ń ṣẹlẹ̀ láwùjọ míì tá a mọ̀, ìpínlẹ̀ wọn ìkan náà ni, sábàbí ìṣẹ̀lẹ̀ wọn ẹyọ kan náà ni, okùnfà wọn ẹyọ kan náà ni, bákan náà irúpa wọn gan láwùjọ ìkan náà ni. Ló fi já sí pé yálà awo ohun tó ń ṣẹlẹ̀ lágbàlá ayé, àbá àti ẹ̀ fi tàwùjọ wa nìkan òun la fi ṣe, ìkankan náà ni. Ẹni bá lè rí tàwùjọ rẹ̀ tó bá lè rí yanjú, àwọn tó ń ṣẹlẹ̀ lórígun mẹ́rẹ̀ẹ̀rin ilé ayé láìsí èméjì yóò rọ̀ lọ́rùn láti lè rí yanjú. Ẹ wá rí, tábà ní ká mọ̀ kà mélòó la fẹ́ kà nínú wọn, gbogbo la mọ̀ ó ti ṣẹlẹ̀ káàkiri. Lára ìtẹ̀jẹ̀sílẹ̀ ńbẹ́ńbẹ́, lára dúkìá ìmúdúkìá àwọn èèyàn lọ́nà tí ó lẹ́tọ̀ọ́, oríranran àwọn ìbàjẹ́. Kò sí agbọ́nrin kan nínú agbọ́nrin àlámọ̀rí ọmọ ẹ̀dẹ́ ènìyàn tíṣẹ̀lẹ̀ kan àbí kejì ò ti máa ṣẹlẹ̀. Bó wà ní mùsùlùmí ó sì wá yanjú rẹ̀. Èyí ló fi já sí pé ká mọ àwọn ìṣẹ̀lẹ̀ yìí kì í ṣe mọ̀. Ká gbọ́yé, ká mọ àwọn ìṣẹ̀lẹ̀ yìí kì í ṣe mọ̀. Ẹ ní Afghanistan wọ́n ṣe kinní kan, ní kinní kan wọ́n ṣe kinní kan, wọ́n pa mùsùlùmí 100, wọ́n pa mùsùlùmí 90, wọ́n wó lé mọ́ àwọn mùsùlùmí, wọ́n wó mọ́ṣáláṣí, wọ́n kó gba mùsùlùmí kinní kan. Eléyìí kì í ṣe mọ̀. Eléyìí wá kéwù ni, ìṣẹ̀lẹ̀ ni kò gbọ́dọ̀ má ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ ni kò gbọ́dọ̀ má ṣẹlẹ̀. Eléyìí ni tó máa ń pè ní news. So ẹni tó mọ̀ nípa news nísìnyí kò sí mọ̀ lọ́dọ̀ rẹ̀, ìmọ̀ kọ́ yẹn. Everybody ló ní access sí, nítorí everybody bá ti ní access sí kì í ṣe ìmọ̀ mọ́, ó ti di tó ní kálukú ti mọ̀ náà nìyẹn. Kódà a gbọ́dọ̀ rí yẹn kó ṣàìmọ̀ kan pẹ̀lú ẹ̀. Yẹn làwọn àfọwọ́ ní ìmọ̀ ẹ̀sìn wọ́n á ròyìn pé al-ma'lum bid-darura. Ká ní ibì kan bẹ tán jẹ́ Kòròdú, ìyẹn ò mọ̀. Àbẹ́nìkan ní àìbí mọ́ Kòròdú, wò mọ́ Kòròdú, ìyẹn ṣe mọ̀, ìmọ̀ kọ́. Ó mọ Kòròdú, ẹlòmíì ò mọ̀, ìyẹn kì í ṣe mọ̀. Bí wọ́n bá mọ̀, tẹ́nìkan ò mọ̀, ẹgbẹẹgbẹ̀rún yẹn náà ló mọ̀. So àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri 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 káàkiri, ká mọ̀ wọ́n. Kí làwọn nǹkan wọn ló ń ṣẹlẹ̀? Èyí mélòó náà ti paná àwọn mùsùlùmí? Ẹ báwo ni ètè àwọn kìnnìkan kìnnìkan gbélé yẹn kì í ṣe mọ̀. Ìmọ̀ gbogbogbò lélẹ́yìí tó bá ti rí bẹ́ẹ̀ kì í ṣe ìmọ̀ àwọn ẹni ẹ̀ṣà. So in tó jẹ́ ìmọ̀ gangan, òun náà ni ìbáṣepọ̀ wa pẹ̀lú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. In tó ṣẹlẹ̀ yìí, kí ni ìbáṣepọ̀ wọ gẹ́gẹ́ bí mùsùlùmí lọ́kùnrin? Báwo ló ṣe yẹ kó o bá lò? Ìwọ mùsùlùmí lóbìnrin, báwo ló ṣe yẹ kó o bá lò? Ìwọ àfáà, báwo ló ṣe yẹ kó o bá lò? Ìwọ akọ́mọníkéwú, báwo ló ṣe yẹ kó o bá lò? Ìwọ màmá, báwo ló ṣe yẹ kó o bá lò? Ìwọ bọ̀dá, báwo ló ṣe yẹ kó o bá lò? Tó o bá ń tajà tó jẹ́ mùsùlùmí, báwo ló ṣe yẹ kó o bá lò? Gbogbo wa lẹ́yọ kọ̀ọ̀kan wa ní àwọn mọ̀jàláàtì, àwọn ààyè tá a ti láǹfààní láti bá àwọn èèyàn lò pọ̀, àtàwọn mọ̀rọ́kìz, àwọn ààyè ìpàdé tó ní kálukú wa tá a ní, tá a fi ń pàdé láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ pẹ̀lú àwọn ènìyàn, yálà mùsùlùmí ni wọ́n jẹ́ ni àbí wọn kì í ṣe mùsùlùmí. Báwo ló ṣe yẹ ká bá àwọn ìṣesí yìí ká bá lò? Ìyẹn gangan ni kókó, ìyẹn gangan ni ìmọ̀ tó kan mùsùlùmí nìyẹn. À ń mú eléyìí wá torí pé àwọn kan wọ́n á lọ, wọ́n á bọ̀, wọ́n á ní ẹ̀rọ àwọn àfáà yẹn, wọn mọ̀ ojú kọ́ mọ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ jáàbù lọ, kọ́ mọ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ irùngbọ̀n lọ, kọ́ mọ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ háídọ̀ lọ, kọ́ mọ́ sọ̀rọ̀, wọn nímọ̀ nípa fíkìlù wáàkì, wọ́n á ní wọn nímọ̀ nípa tó ń pè ní àlùwáàkì, ìyẹn ni nǹkan tó ń ṣẹlẹ̀. Jẹ̀mọ́, ṣé mọ̀ nìyẹn?
Bí ẹ bá tan rédíò rẹ̀, kókó oníwèé ìròyìn láàárọ̀ láàárọ̀, àwọn táwọn ń gbọ́, ẹ gbọ́ ẹ mọ̀ nínú tó ṣẹlẹ̀. Mélòó mẹ́ta ní tó ṣẹlẹ̀? Ẹ lè kátán náà ń pè ní news nìyẹn. News, north, east, west, south náà ń pè ní news. Ẹ lè mọ̀ tán. Bí ẹ bá sí AIT, yóò mọ̀ gbọ́ lọ ni. Bó sí Channels, ó tún wá lọ sí international news, BBC, wú ẹ bẹ́ẹ̀ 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 lọ. Ẹ mọ̀ gbọ́ lọ ni. Níṣẹ́jú kọ̀ọ̀kan ní kó mọ̀ ṣẹlẹ̀, kó sì gbọ́dọ̀ mọ̀ ṣẹlẹ̀. Àṣẹ Ọlọ́run ọba ni. Tó ká mọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ìyẹn gangan kọ́ ni kókó. Kí ni ìṣesí wa pẹ̀lú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Torí pé in tó ń ṣẹlẹ̀ lénìí kì í ṣe tuntun. Ó ṣẹlẹ̀ lánàá fún àwọn ẹni tó jù wá lọ nínú ẹ̀sìn Islam wa. Ìbí dá sí pé oògùn táwọn ẹni àná lò làwa tèní náà láá lò. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń pariwo fíkìrì wá kí current issues, àwọn àfáà ó yẹ kán fọ̀rọ̀ sọ̀láàtì kan fílẹ̀, ọ̀rọ̀ zakati ẹ fílẹ̀, ẹ má discuss eléyìí mọ́, ọ̀rọ̀ tawhid ẹ má mẹ́lẹ̀, no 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 no, ah no stars, ẹ má sọ̀rọ̀ nípa eléyìí mọ́ náà, ẹ bá sọ̀rọ̀ nípa current issues, Afghanistan, okay, Kudus, mọ́ṣáláṣí Kudus tó jẹ́ mọ́ṣáláṣí ẹlẹ́kẹta nínú àwọn mọ́ṣáláṣí tó lọ́lá jù láyé, àwọn Israeli wọ́n ti pa láìpẹ́ yìí. Òun ni ọba Saudi ó pe àwọn ọba ilé ayé pé ẹ̀rọ o, wàhálà lílé tí wọ́n ń fà yìí o, ẹ sọ fún wọn kí wọ́n ṣí, àwa mùsùlùmí alẹ́tọ̀ àti kírun níbẹ̀, wọ́n ẹ̀ṣẹ̀ wá sí. Sọtẹ́nìkan wá ní inú ẹ má sọ̀rọ̀ nípa ẹgbẹ́ lẹ́yìn ọ̀rọ̀ tó máa sọ nísìnyí, ọ̀rọ̀ current issues ni, ẹ fọ̀rọ̀ nípa àwọn obìnrin, báwo náà ṣe ń ṣe haidọ̀ wọn, omi àlùwàlá, ẹ mọ́ discuss ẹ̀ mọ́ àti gbogbogbogbogbogbogbò ọ̀rọ̀ tawhid, ọ̀rọ̀ no àti mọ́lọ́n lọ́kàn, ẹ fìyẹn lẹ̀. Àní báwa sọ̀rọ̀ nípa àwọn mẹ́rin ni wọ́n pa ní Afghanistan, àwọn mẹ́rin ni wọ́n pa ní ṣinṣin, àwọn mẹ́rin ni wọ́n pa, wọ́n máa mú wá mú wá mú wá mú wá mú wá. Eléyìí ó mú àwọn ẹlòmíì kí wọ́n kẹ́yìn sí tó pàtàkì ní fún wọn láti mọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀sìn. Wọ́n kẹ́yìn sófin ẹ̀sìn. News ni wọ́n máa lé news káàkiri. Jama, eléyìí ò nídìí, kò nídìí wàhálà. Àwọn Yíbò tó ń broadcast ní Channels, wọ́n mọ àwọn nǹkan wọ̀nyí. Àwọn tó ṣe kókó oníwèé ìròyìn, àwọn náà mọ̀. Tó túmọ̀ sí pé lè gẹ̀rẹ́ kọ́ ní kókó, òun kọ́ ní kókó. So mùsùlùmí gbọ́dọ̀ ṣọ́ra báwo ni kò ṣe ní fi ìtara kó fi fẹ́ mú ọ̀rọ̀ nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ láyé, torí tó ń ṣẹlẹ̀ nísìnyí kò tuntun, ó ṣẹlẹ̀ sí àwọn ẹni ìṣíwájú nílànà ìsìn Islam wa, bẹ́ẹ̀ náà ni ó ṣẹlẹ̀ sí àwọn tó ń bọ̀ lẹ́yìn tàwa náà. Bákan náà, eléyìí náà tún túmọ̀ sí wípé ká ṣaláì rí, ká gbójú sá kúrò níbẹ̀, ká má jẹ́ kí àwọn mùsùlùmí, ká má pè wọ́n ṣàkíyèsí nípa àwọn ìṣẹ̀lẹ̀ yìí àti bí wọ́n ṣe bá lò. Eléyìí náà túmọ̀ bẹ́ẹ̀. Á tún pè wọ́n ṣàkíyèsí torí wípé àwọn ọ̀tọ̀ Ọlọ́run, ọ̀tọ̀ Ọlọ́run nínú àwọn kèfèrí àti àwọn ọ̀tọ̀ Ọlọ́run tí ń bẹ nínú àwùjọ àwa mùsùlùmí tá a máa ń pè wọ́n ní mùnáfìkì, wọn ò sùn nígbà gbogbo. Ète wọn ó ń bẹ, wọ́n ń dètè, wọ́n ń wọ́nà tí wọ́n pa ìmọ́lẹ̀ Ìsìláàmù. Lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ni wọ́n ti bẹ̀rẹ̀ títí tó fi di àsìkò yìí, wọ́n sì ń pètò pèrò lórí báwo ni ilẹ̀ Ìsìláàmù ó ṣe di tí ò ní sí mọ́. Báwa ti ń sọ fún wa láàrin ara wa pé alhamdulillah, aláwọn ẹni ìṣíwájú, àní sálàfù sọ́ọ́lẹ̀, aláwọn tó dá sí pé àmọ́ ń wò lẹ́yìn táàmọ́ tara wọn wo ẹ̀sìn kọ́ṣe. Bẹ́ẹ̀ làwọn náà ní, àwọn náà ní sálàfù tọ́lẹ̀ táwọn náà ń wò kọ́ṣe, àwọn ẹni ibi tí wọ́n náà wọ́n wò wọ́n kọ́ṣe. Àmọ́ kó ti Abubakar, àmọ́ kó ti Umar, àmọ́ kó ti ilé, àmọ́ kó ti àwọn tabi'un, àwọn àìmà, Imam Malik, Imam Shafi. Bẹ́ẹ̀ làwọn ẹni náà ní àwọn tí wọ́n táwọn náà máa ń kó ti. Àbámọ̀ pàwọn kan wà tó dá sí pé táwọn bá kóòtì, wọ́n mọ̀ kóòtì Musailima al-Kadhdhab, arákùnrin kan tó dìde lẹ́yìn Anábì sallallahu alayhi wa sallam wípé anábì, anábì nìwọ, èmi náà anábì lèmi náà, rọ̀súlù nìwọ, rọ̀súlù lèmi náà, Ọlọ́run rán wọn, Ọlọ́run rí mi náà ni, ó jọ ọ̀rọ̀ àwọn méjèèjì náà ni, so kò sí jàmbẹ́. So báwọn kan báwa ṣe ń kóòtì òjíṣẹ́ Muhammad sallallahu alaihi wa sallam, bẹ́ẹ̀ làwọn kan kóòtì òun náà. Ìwúdá sí pé àǹfààní tí ó bí fún wa tá a bá mọ Ìyàwó láàkó sí àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí yóò pè oníkàlùkù wa sákìyèsí, á lè dira wa lámúrè, ara wa yóò gba ìtọ́jú, á mọ bá ṣe rí àwọn ọmọ torí wọ́n ní ète lórí àwọn ọmọ, á mọ bá ṣe darí àwọn ìyàwó wa torí wọ́n ní ète lórí eléyìí, bá ṣe tà bá ṣe rà wọ́n ní ète lórí ẹ̀. Gbogbo àlámọ̀rí ilé ayé pátá ni wọ́n lè tè lórí ẹ̀. Kódà àwọn gan ọ̀rọ̀ wọn fẹ́ lè múlẹ̀ ju ọ̀rọ̀ àwọn ẹni rere lọ nísìn. Tó léyìí ní àǹfààní táwa fẹ́ rí lábẹ́ ìjókòó yìí, ká lè mọ ìyàwó lákòósí tán bá ti ń bọ̀, á sì mọ̀ pé léyìí ète wọn lè. Ìyẹn láàfin ní mọ́ tẹ̀lé ní tí àwọn èèyàn tí wọ́n ń sọ, àbẹ́yẹn ẹni jẹ́ pé kò símọ̀ lára rẹ̀, àbí òfin ìmọ̀ ṣe, kò fi Kùránì ṣe, kò fi àdísì Muhammad sallallahu kò fi ṣe láti mọ bá àwọn kan wọ̀nyí lò. Tẹ́lẹ̀ mi bá gbọ́ pé wọ́n ní wọ́n ti palẹ̀, wọ́n ti mọ́sálásí Kúdùsù, yóò kàn mọ́ gbọ̀n náà ni, yóò kàn mọ́ gbọ̀n ní bí kò lọ bọ́ǹbù ara. Ẹ̀sìn Islam fún wa nìyẹn. Suicide bombing, ẹ̀sìn Islam fọwọ́ sí. Jama. Ṣùgbọ́n tí yàn bá nímọ̀ tí ò sí mọ̀, tí yóò mọ báwo làwọn ẹni ìṣíwájú tàná, àwọn mùsùlùmí àná ṣe relate pẹ̀lú àwọn kan wọ̀nyí láìsí méjì, ẹni yẹn á misbehave, yóò forúkọ ẹ̀sìn, yóò kọjá àlà nínú ẹ̀sìn, bẹ́ẹ̀ ni kìí ṣẹ̀sìn. Ká fún wa lápẹẹrẹ, ẹ wo àwọn Boko Haram Nàìjíríà wa, gbogbo alámọ̀ wọn, bàbá tí rí wọn rí, aṣá ń gbọ́ wọn, Ọlọ́run sì ní já rí wọn. Torí ẹni bá rí Boko Haram, ọ̀rọ̀ rẹ̀ bákan méjì ni. Tọ́ ẹ bá wọn ẹni wọ̀nyí, kí náà ń sọ? Ibi tá a ti ń wò wọn lórí rédíò, lórí tá a ti ń gbọ́rọ̀ wọn lórí Sahara, fídíò wọn máa jáde, kí ni wọ́n sọ? Wọ́n sọ la ilaha illallah Muhammadu Rasulullah. La ilaha illallah tá ń sọ làwọn náà ń sọ, Muhammadu Rasulullah tá ń sọ òun làwọn náà ń sọ. Wọ́n lè mọ́ ní ìtàn fẹ́ gbé kalẹ̀ òun náà ní ad-dawlatu al-islamiyya al-khalisa al-khalida. Àwọn fẹ́ gbé lu Islam kalẹ̀ tí ó mọ yanrantí tí ó sì mọ lọ bẹ́ẹ̀ gbére. Jàmáà, àwa náà nìyí, kí làwa náà tán, kí láà ń ṣe wáàsí fún? Ṣebí nítorí ìlú Islam náà ni, ṣebí nítorí ẹ̀sìn Islam náà ni ló mú ní kálukú wa náà la fi wà ní ibà yìí, là ń ṣe wáàsí káàkiri, là ń gbọ́ wáàsí káàkiri, là ń kọ́ àwọn ọmọ wa lẹ́sìn. Tá a bá wà wò lọ, tá a wò bọ̀, ǹjẹ́ ibi tó ní kálukú wa tá a fẹ́ sọ ní ṣíṣe bákan náà ni? Bákan náà kọ́. Kí ló mú àwọn tó fi wá ń pa àwọn èèyàn? Kí ló mú àwa táwọn fi pa àwọn èèyàn? So ní tó mú àwọn tó fi ń pààyàn ni pé kò sí ìmọ̀ ẹ̀sìn pẹ̀lú wọn, ìtara ẹ̀sìn ló wà fún wọn. Wọ́n rí tó ń ṣẹlẹ̀ láyé, kán fi ìmọ̀ ẹ̀sìn bá lò, wọn ò ní mẹ́sìn. Ní tó kù òun náà ni hamasa tó tán, overzealousness ní tó kù nìyẹn, ìkọjá àlà. Ló dá sí pé àyàfi kí a kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn àfẹ́ẹ̀sìn àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láyé yìí, báwo la ṣe lè bá lò. Tẹ́kọ̀ọ́ bá wà lára wa, àdìmọ́ lọ bọ́ǹbù káàkiri. Tẹ́kọ̀ọ́ bá wà lára wa, àá ọmọlúwàbí làwọn èèyàn mọ̀ wá sí. Tẹ́kọ̀ọ́ bá wà lára wa, Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala yóò ràn wá lọ́wọ́, yóò kún wa pẹ̀lú Islam tá à ń ṣe. Ṣùgbọ́n tí ó bá ti sẹ́kọ̀ọ́, gbogbo àdánwò yìí ẹ̀yìn kò sí kó wọ́n mọ̀ ṣẹlẹ̀. Àpẹẹrẹ ti Nàìjíríà lélẹ̀, kò sí ìlú kan láfíríkà tá a wà yìí tírú àwọn bíi Boko Haram yẹn tí ò sí ń bẹ̀. Bẹ́ẹ̀ lọ Somalia, àwọn Shababu ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rí, àwọn kan bẹ alùsùnà wal jamaa, alùsùnà wal jamaa lil jihad wal qital, ní táwọn wà fún ní káwọn sáà kama pààyàn káàkiri. Àwọn kan làwọn ISIS, ẹ̀rí Islamic State ní ìlú Iraq, ní Levant, àwọn kan nìyẹn, bọ́m̀bì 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 ni. Àwọn kan ní Al-Qaeda, ẹ̀rí Ọlọ́run ló mọ iye èèyàn tó ti kú látara arú àwọn èèyàn wọ̀nyí. Àwọn kan nìyẹn. Kò sí ìlú kan bẹ́ẹ̀ lọ Pakistan, ẹ̀rí Jamaatul Islam wọ́n pọ̀ mbẹ́. Al-Qaeda Afghanistan náà ti dákalẹ̀, ẹ̀rí wọ́n ṣe lọ káàkiri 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 nìyẹn. So bó ṣe wá wà káàkiri yìí, kí ló bí n tó bí àwọn nǹkan wọ̀nyí ni wọ́n rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láyé, wọ́n wá fẹ́ gbarata fẹ́sìn láìsí ìmọ̀. Ẹ̀sìn Islam ò fẹ́ bẹ́ẹ̀, Islam ò fẹ́ bẹ́ẹ̀.
Tá a bá fẹ́ gbarata fẹ́sì Islam náà ni ìmẹ̀sì Islam náà láti gbarata. Ìyẹn ní òfin ní sí ìkọjá láàrin wa. Ẹ̀rí wo nìyẹn fẹ́ ní tí ó wà di bọ́ǹbù mọ́ra, tí ó wà lọ bọ́ǹbù ara rẹ̀ torí kó lè ba lè pa àwọn èèyàn kan? Ṣọ́lọ́ ti ẹ̀rẹ́ níyẹn ṣé yẹn náà pè ní jihad? Gbogbo àwọn kan wọ̀nyí ó ti dàrú káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ ilé ayé. Tọ́ ṣùgbọ́n tá a bá lọ tá a bá bọ̀, àwọn kan tó bí àwọn kan wọ̀nyí òun náà ni ìṣesí tí àwọn kèfèrí. Tá a bá sọ kèfèrí, gbogbo ìran kèfèrí pátá nínú wọn, alul kìtàbì, àwọn Yehudi, àwọn Nasara àti àwọn al-mulhid, àwọn al-mulhidun, àwọn atheist, àwọn tí wọ́n ní kò sọ́lọ́hun, tí wọ́n ní kò sẹ́sìn, àwọn atheist tí wọ́n ní kò sọ́lọ́hun, tí wọ́n ní Ọlọ́run kẹ Ọlọ́run ò sí. Gbogbo àwọn ète táwọn ẹni wọ̀nyí tí wọ́n ń gbé jáde lórí láti fẹ́ máa jẹgàba lórí àwọn mùsùlùmí, gbogbo ibikíbi táwọn mùsùlùmí bá láàyè sí, irọ́ o, ẹ gbọ́dọ̀ ló ti wá ni, ẹ gbọ́dọ̀ ló ti wá ni, ẹ gbọ́dọ̀ ló ti wá ni, ẹ gbọ́dọ̀ ló ti wá ni. Èyí mú wọn, wọ́n bọ́rò nínú àwọn ìlànà àwọn tó ń pè ní Renaissance. Renaissance yìí òun ní ìmọ̀ àwọn Greek tipẹ́, wọ́n sì mọ́ lórí kíni? Ìhòhò, kóbìnrin kó wà ní òwò. Lára àwọn ète wọn nìyí. Ìyẹn ní tó fi ṣe òṣùwọ̀n lórí gbogbo bí ó bá lọ síwájú àwọn obìnrin nílé ayé nísìnyí. Obìnrin tí ó bá nítẹ̀síwájú lórí owó, lórí àlàáfíà, lórí ìmọ̀, lórí ìfọ̀kànbalẹ̀, wọ́n gbà yí pé ó gbọ́dọ̀ járe sí òwò gẹ́gẹ́ bí pláàni tí wọ́n gbé jáde tí àwọn ará Greek wọ́n pè ní Renaissance. Ẹ̀rí pé tàbá wo lọ, ẹni tó ṣẹlẹ̀ káàkiri náà nìyẹn. Bó ṣe ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ló ń ṣẹlẹ̀ káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ ní ilé ayé. Lára àwọn ète wọn nìyí. So àwọn ète wọn tí wọ́n gbé dìde, ó mú àwọn mùsùlùmí míì káwọn náà mọ́ ní ìfarabalẹ̀, kán máa wo kí ní bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run, kí ní bẹ nínú ọ̀rọ̀ Ànábì sallallahu alayhi wa sallam, bá sì bá àwọn kan wọ̀nyí lò. Nílùú Maka lẹ́yìn Ànábì sallallahu alayhi wa sallam, àwọn kèfèrí, àwọn mùṣírìkí ìlú Maka àtàwọn mùṣírìkí ibòmíì náà nìyí, tán bá wá tán wá ṣe hájì, wọ́n máa ń yíká tàwáàfù ní òhò ni, ìhòhò. Torí pé ìgbàgbọ́ wọn òun náà ni wípé ẹni tó bá wá ṣe hájì, ó wá tọrọ tútú bá ni. Tá bá wá tọrọ tútú bá, kò wá ní dáa fún wa kó dá sí pé aṣọ tá a bá wọ̀ wá òun náà la fi ṣe hájì. Àwọn èèyàn méjì kan wọ́n ń bẹ nílùú Maka nígbà náà. Wọ́n wà lọ ra aṣọ lọ́dọ̀ wọn, gbà pé aṣọ títí wọn tán bá ti lè rà, tán bá fi lè wọ̀, gbogbo ẹ̀ṣẹ̀ wọn pátá ó ti mọ́ náà nìyẹn. Aṣọ yìí ni wọ́n fi wá ṣe tọ̀wáfù. Ṣùgbọ́n èrò pọ̀, èrò mọ́ ń pọ̀ ju aṣọ lọ. Tán bá wá débẹ̀ tí ó bá wá sí aṣọ mọ́, wọ́n wà jára wọn sí òwò, wọ́n mọ̀ rìn òwò. Ìyẹn ló bí ìhòhò, ìmọ̀ rìn ìhòhò máa fi rọ́kẹ́ká Kàábà tán fi ṣe tọ̀wáfù lásìkò jàìlíyà. Nígbà tí wọ́n bá ti ráṣọ tí wọ́n lè rà mọ́ lọ́dọ̀ àwọn èèyàn méjì tán láǹfààní àti taṣọ. Gẹ́gẹ́ bó ṣe wà nínú àkídà àwọn Catholic. Catholic gbà yìí pé gbogbo ẹnikẹ́ni tó bá kú tó dẹ̀ jẹ́ lẹ́ṣẹ̀ ni, kò lè rí ìjọba ọ̀run wò, àyàfi tó bá ra ìwé kan pọ́nbélé. Ìwé yìí ọ̀dọ̀ pópù ni ó ti ra. Pópù náà ti wá pín káàkiri gbogbo àwọn ìsọ̀rí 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 ibi tí wọ́n láàyè sí. Tí a bá ti rárá ìwé yìí, owó ni wọ́n gbà lọ́wọ́ rẹ̀, wọ́n sì fún ní káàdì yìí. Káàdì tán fún yìí, wọ́n fáwọn fámìlì rẹ̀ pé ókè, ẹ ti gba káàdì yìí, ó yá, ẹ máa lọ, ẹ lọ fọkàn balẹ̀. Èèyàn yín tó kú ó ti free náà nìyẹn. Subhanallah. Ibi táwọn lọ́bẹ̀ ni pé bóòlù Ànábì sallallahu alaihi wasallam ṣe lásìkò yìí nígbà tí àwọn kèfèrí tí wọ́n yí ká tàwáàfù níwòwò, sánàbí bọ́ǹbù ni, sánàbí ìyẹgbà tí wọ́n ni, kí ni kàtánàbí sallallahu alaihi wasallam, kí ni kàtánàbí ṣe títí Ànábì ó jáde yóò wọlé, yóò jáde yóò wọlé, yóò jáde yóò wọlé. Ọyáwó bèèrè pé ah, kí ló dé? A ní Kàábà yìí Ànábì Ismail ló kọ́, àwọn mùsùlùmí aláǹfààní sí. A ní ṣùgbọ́n Ọlọ́run bó tí yọ̀ǹda rẹ̀ fún wa ní básìkò bá tó, Ọlọ́run ó fà lé wa lọ́wọ́ láì fa wàhálà. Ẹwà bá làbábọ̀, wọ́n gba Kàábà padà láì jagun.
Subhanallah. So àwọn ète àwọn kèfèrí lórígun mẹ́rẹ̀ẹ̀rin ilé ayé lórí àwa mùsùlùmí, ète tó hàn ní láìsí méjì. Ṣùgbọ́n ká sọ ète kèfèrí, eléyìí ò gbọdọ̀ máa jẹ́ nǹkan tuntun fún mùsùlùmí. Tọ́rọ lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala nínú Suratul Baqara, Ọlọ́run walan tarda anka al-yahud wala nasara hatta tattabi'a millatahum. Kul inna huda huda Allah. Ọlọ́run bá ní wa Muhammad sallallahu alaihi wasallam sọ fún wọn, sọ fún àwọn ọmọlẹ́yìn rẹ̀, walan tarda anka al-yahud, àwọn ìjọ Yahudi, àwọn Jews, wala nasara àti ìjọ Nasara, ìjọ Kristẹni, wọn ò ní yọ́nú sí ẹ̀yin mùsùlùmí hatta tattabi'a millatahum, títí tẹ́yìn mùsùlùmí bá tó tẹ̀lé nǹkan tí wọ́n ń fẹ́ kẹ́ ẹ máa ṣe ilẹ̀ ìlànà títí wọn. Wọn ní kúl, máa sọ fún wọn, hudallahi huwal huda, ìmọ̀nà Ọlọ́run náà ní ìmọ̀nà, òun náà ní ìmọ̀nà ẹ̀sìn Islam. So ìsọ pé bóyá wọ́n ń pètò pèrò lórí àwa mùsùlùmí, eléyìí kìí ṣe tuntun, kìí ṣe tuntun. Báwo la ṣe bá lò, òun ni kókó. Ẹ̀rí àwọn tán ní kò sẹ́sìn, wọ́n gbìyànjú gbìyànjú gbìyànjú, wọ́n tọwọ́ bọ ìlànà Yẹ̀wúdí, wọ́n sọ́domi, wọ́n tọwọ́ bọ ìlànà Nasara, wọ́n sọ́domi. Gbogbo tó ṣẹ́kù nínú Yẹ̀wúdí, nínú Jews àti Judaism àti Christianity lẹ́ni, àṣà lásán ni. Àṣà àwọn aráàlú Róòmù ló ṣẹ́kù. Kí ló wá kù? Òun náà ni kọ́ tọwọ́ bọ ìlànà ẹ̀sìn Ìsìláàmù. Wọ́n wá rí i wípé ẹ̀sìn Ìsìláàmù yìí kò rọrùn láti tọwọ́ bọ̀ nítorí àwọn èèyàn kan. Wọ́n ti gbé gbogbo ìjọ ẹ̀sìn Ìsìláàmù wò pátá látòkè délẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn kan ń bẹ tí kò rọ̀ wọ́n lọ́rùn láti wó igi ẹ̀sìn Ìsìláàmù tán yányán. Òun náà ni àwọn ìlànà Ahlus Sunnati wal Jama'ah. Tánàbí sallallahu alaihi wasallam ní la tazalu ta'ifatun min ummati. Ànábì ní bó ṣe wulẹ̀ kó rí, kí àsìkò kó sọ̀rọ̀ ẹ̀dà, kí ìgbà kó sọ̀rọ̀ ẹ̀dà, kí àwọn kèfèrí àbẹ́ni wulẹ̀ wulẹ̀ kó jẹ́ kó fẹ́ jẹgàba lórí ẹ̀sìn Ìsìlámù, àwọn èèyàn kan nínú àwọn umma mi wọn ò ní yẹ̀. La tazalu ta'ifatun min ummati, wọn ò ní sheik, wọn á dúró ṣinṣin, zahirina ala al-haqqi, wọ́n á dúró lórí òdodo, wọ́n máa sọ ọ̀rọ̀ òdodo tí ń bẹ lórí ọkàn wọn, lórí ahọ́n wọn, wọ́n máa sọ nígbà gbogbo. La yadurruhum man khalafahum, èèyàn yapa wọn, èèyàn takò wọn, èèyàn yẹ̀yẹ́ wọn, èèyàn bú wọn, èèyàn lálàsí wọn, èèyàn fara ní wọn, eléyìí ò ní kó nira bá wọn láti lè dúró sójú ọ̀nà Ọlọ́run báyìí. Wala man khadhalahum, abẹ́ni tó lálàsí wọn, tó yẹ̀yẹ́ wọn, hatta yati Allahu bi amrihi wa hum ala dhalik. Bákan náà àwọn ẹni wọ̀nyí wọ́n sì mọ bẹ́bẹ̀ náà ní títí tọ́láwọn bó fi kádàrá, bóyá Ọlọ́run mú wọn kúrò lẹ́yìn tí wọ́n fi kú, wọn ò ní yẹ̀ lórí ìlànà ẹ̀sìn Islam. Ẹ̀rí torí pé tá a bá wò tá a bá wò bọ̀, gbogbo ọ̀nà òun náà ti wọlé tán àwọn mùsùlùmí. Gbogbo àwọn lára àwọn kan tó yẹ káà mùsùlùmí ká tó ṣàkíyèsí náà lélẹ̀, wọ́n ti wọlé tọ̀ wá. Ẹ̀rí wọ́n ti wọlé tọ̀ Kùránì, wọ́n tọwọ́ bọ Kùránì lóòótọ́, wọ́n tọwọ́ bọ̀ ni, ìmọ́lẹ̀ Ọlọ́run bá ń bẹ lórí ẹ̀, wọ́n tọwọ́ bọ̀ ni. Lásìkò àwọn tàbíùn, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. Ìkan nínú àwọn múlíhídà, àwọn tó ní kò sọ́nà rárá, àfáà kan náà, àfáà Ìsìlámù ṣe wá sí fún ó lóun ò ní wọ ẹ̀yin mùsùlùmí ṣẹ̀sìn Ìsìlámù. Àfáà kan nínú àfáà àwọn Yẹ̀wúdí ṣe wá sí fún ó ní bóun bá tiẹ̀ ṣe Yẹ̀wúdí, òun ò ní wo títí yín, ẹ̀yin kọ́ lẹ́ ṣe wá sí fún mi. Bẹ́ẹ̀ làfáà kan náà àwọn àfáà Nàsárà náà ṣe wá sí fún, ó ní rárá, ó ní bóun bá ṣẹ̀sìn fúnra rẹ̀ òun lòun mọ̀. Kí lárákùnrin yìí wá ṣe? Ẹ̀rọ arákùnrin kìí ṣe lẹ́sìn o. Ó wá lọ, ó wá kọ́pì Kùránì, ó kọ́pì Bíbélì, ẹ̀rí ìwé Táórà, ó kọ́pì Táórà, ó kọ́pì Injil, ó kọ́pì Kùránì. Níjọ́hun wọ́n máa ń kọ́pì, tó máa ní kọ́pì níjọ́hun, wọ́n lo íǹkì àti kálámù, òun ó fi kọ́pì rẹ̀. Ó wá kọ́pì Táórà. Táórà tó wá kọ́pì yìí, Ó wá fi ọ̀rọ̀ títí ẹ̀ tó jẹ́ irọ́, ó fi sínú rẹ̀. Odidi péjì kan ló fi síbẹ̀. Ó wá ṣe kọ́pì rẹ̀ bíi kọ́pì 10, ó wá kó lọ sọ́jà, ó wá lọ polongo rẹ̀ pé òun fẹ́ tà. Ó ní gbogbo àwọn Yẹ̀húdí tán wá, wọ́n sì ra gbogbo ẹ̀ tán láì complain. Ó tún kọ́pì Ìnjílì náà bẹ́ẹ̀ with Ànábì wa Isa alayhi salatu wassalam tàwọn Nasara. Ó kọ́pì rẹ̀, ó fi odidi ọ̀rọ̀ títí ẹ̀, odidi péjì kan ó fi kún. Ó kóhun náà bí kọ́pì 10, ó kó lọ sọ́jà. Àwọn Nasara tán wá, wọ́n rà á láì gba chẹ́ńjì. Ó wá kọ́pì Al-Qur'ani, ó wá fi ẹyọ wúrọ̀ ọ̀rọ̀ kan títí ẹ̀, ó wá fi sínú rẹ̀, ó wá mú méèkì, ó wá jẹ́ copies, ó wá jẹ́ 100 copies. Ó wá kó lọ sọ́jà. Ẹyọ kọ̀ọ̀kan sì nìyí ló fi ọ̀rọ̀ títí ẹ̀ sí, kẹ́límà rẹ̀ ẹyọ kan, just one word. Ó lẹ́nìkan tó kọ́kọ́ wá tó wò báyìí tó wà á, ó ní Kùránì wà kọ́ lélẹ̀, Kùránì wà kọ́ lélẹ̀. Subhanallah, ìdẹ́ni yẹ sọ nìyẹn. Ẹ̀rú bẹ́ẹ̀ ni yìí, ó níyẹn ló mọ́ ohun tó fi di mùsùlùmí. Tá àwọn mùsùlùmí wọ́n mọ́ tán ṣe lóòótọ́. Ibi láti mọ̀ yìí pé tipẹ́tipẹ́ òun ni àwọn ọ̀tẹ́ ẹ̀sìn ni wọ́n ti ń gbégbésẹ̀ láti dabarú àwọn irinṣẹ́ ẹ̀sìn wa, Alukur'ani, sunna àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tipẹ́tipẹ́ ni. Ẹ̀rí lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, arákùnrin tá a sọ yẹn, Musailima al-Kadhdhab, olóhùn náà ní Kùránì tòun náà. Bàtàlá bá sọ Suratul Kawthar kàlífà nàbí, inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Wọn lọ́wọ́ fún náà tòun náà, inna a'tayna al-jamarik wa ma adraka mal jamarik laylun Kabirun. Ṣe ẹgbọ́ rí ẹgbọ́ Kùránì rí yóò lọ ní, kìí sọ̀rọ̀ ọjà, kìí sọ̀rọ̀ agídí. Ṣùgbọ́n tó bá dá sí pé tọ̀ tíyàn bá ti dúró ti tó yẹ ká dúró tì, agbára ọ̀tá kan, kèfèrí kan, mùnáfíkí kan kò ní ká mùsùlùmí. Ọlọ́ni yuriduna li yutfi'u nura Allah. Ọlọ́ni àwọn ẹni wọ̀nyí wọ́n fẹ́ pa ìmọ́lẹ̀ Ọlọ́run. Wallahu mutimmu nuri. Ọlọ́run sì lóhun ti parí ìmọ́lẹ̀ òun. Ìmọ́lẹ̀ Ọlọ́run, ìmọ́lẹ̀ Ọlọ́run al-Qur'an, ìmọ́lẹ̀ Ọlọ́run sunna, ìmọ́lẹ̀ Ọlọ́run ẹ̀sìn Islam, al-Islam, ìmọ́lẹ̀ Ọlọ́run Muhammad sallallahu alaihi wasallam, ìmọ́lẹ̀ Ọlọ́run al-ijma', ijma' lil muslimin. Lára ìmọ́lẹ̀ Ọlọ́run bá nìyẹn. Ọlọ́run ni wallahu mutimmu nuri walau kariha al-kafirun walau kariha al-mushrikun. Báwọn kèfèrí, báwọn mùṣírìkí bá kọ̀, ìmọ́lẹ̀ Ọlọ́run ti parí, kò sí nǹkan tó lè ṣe. Ọ̀rọ̀ tọ́lọ́run bá sọ nìyí, ṣùgbọ́n eléyìí kò túmọ̀ sí pé àwọn kèfèrí wọ́n dáwọ́ dúró, àbáwọn mùnáfíkí ó dáwọ́ dúró láàrin àwọn mùsùlùmí. Wọ́n ti pè tó pèrò lórí Al-Qur'ani ní gbogbo ọ̀nà. Ẹ̀rí, wọ́n pè tó pèrò lórí tútù Kùránì sí English, wọ́n pè tó pèrò lórí súnà. Ẹ̀rí, àwọn kan dé, wọ́n ní ewu ladis ẹ̀fàdí sílẹ̀, àdísì máa ń dé sílẹ̀ ní wọ́n dá wá lálẹ́ ní Kùránì nìkan ní tó gbé Kùránì nìkan ní infallible, òun ní olè láṣìṣe, òun ló perfect. Ṣùgbọ́n súnà yẹn, wọ́n lè rí súnà, wọ́n ní kìíní kan dọ̀íf, wọ́n ní kìíní kan hasan, wọ́n ní kìíní kan mòdù. Ewu wá gangan náà wá ní ewu wá ní ewu wá ní ewu wá ní. Ó mẹ́lòmíì, ẹ̀rẹ́ lòmíì, àfáà ni ó pèrè ní tí ó mọ̀ sọ náà ni pé kò sí tán pè ní súnà, kò sí tán pè ládìs, Alukurani nìkan náà ni everlasting miracle. Súnà irọ́ ni. Àní ẹ̀wọ̀n náà wò, wọ́n náà wò, wọ́n náà wò. Wọ́n náà lọ sí Saudi, wọ́n ní kó lọ gbọ̀rọ̀ lọ́wọ́ èèyàn wa, wá ń bọ̀ wá, wá ń bọ̀ wá, ṣé kó tó dédé sọ̀rọ̀ yẹn, ṣé kò tí ní máa já díẹ̀ díẹ̀? Subhanallah. A mọ̀ gbọ́ káàkiri àwọn tó mọ̀ já fa àwọn abẹnugan lórí rédíò, lórí tẹlifíṣàn. Ó súnmọ́ ká ní wọn ní mọ̀lẹ́bí, ó súnmọ́ ká ní wọn láwùjọ tí wọ́n mọ̀ gbógun ti súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Hadith wọn ní báwo ló ṣe pọ́sí fún Abu Hurairah, wọ́n tó dá sí pé ànábì múra àti kú olódi mùsùlùmí, tó wá dá sí pé wọn náà ló wà gbá àdìsí tó wá pọ̀ jù wá. No, ẹ fura sí. Báwo ló ṣe pọ́sibù fún yàn kó há àdìsí tó pọ̀ tó bá yẹn lórí? Àfáà ní ọmọ sọ léyìí. Eléyìí kìí ṣe tuntun jàmá, kìí ṣe tuntun. Fakhruddin Ar-Razi nínú àwọn tó ṣíwájú ni, nínú àwọn tó ṣíwájú nínú àwọn ìlànà báyìí òun lẹ́nu yìí. Ẹ̀rí Anábì sallallahu alaihi wasallam nínú súnanú ó ń jẹ́ kó yé wa, ah, ó lóun páyà fún yín ẹ̀yin ọmọlẹ́yìn mi, àsìkò kan ń bọ̀ wá táwọn kò dé, Tí wọ́n mọ̀ sọ yí pé ma wajadna fi kitabillah akhadna, níta bá bá nínú al-Qur'an òun ládìmú, níta bá ti bá ń bẹ̀ àwọn ò nídìí ẹ̀. Ànábì ní ẹ ṣọ́ra fún wọn o, àwọn ẹni wọ̀nyí gangan ní àwọn aburú ẹ̀dá nínú àwọn ènìyàn, ẹ ṣọ́ra fún wọn. So kí ló wá kù fún wa? Tó túmọ̀ sí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí kìí ṣe tuntun, tuntun kọ́ ni kárírò àwọn nǹkan bẹ́ẹ̀. Ṣùgbọ́n bóun láti bá wọn lò òun ni. So ète wọn ó ń bẹ lórí súnà náà. Báwo náà ṣe fẹ́ pa ìmọ́lẹ̀ súnà? Báwo náà ṣe fẹ́ pa? Wọ́n á sọ wípé ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ múra, èwo làbúrò mọ́ múra bẹ́ẹ̀, kò sínú alukur'an. Ẹ̀yin ọkùnrin báyìí báyìí báyìí, ṣòkòtò yín kò sínú alukur'an. Kur'an ilẹ̀ rí gidi wọn, kur'an nìkan ni. Bẹ́ẹ̀ sì ni ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ni wa anzalna ilayka alkitab, Ọlọ́run la sọ tírà kalẹ̀ fún wa Muhammad sallallahu alaihi wasallam, kur'an kalẹ̀ fún wa litubayyina linnasi ma unzila ilayhim, kí wà nábì lè ba lè máa ṣe àlàyé ìtọ́lọ́wọ́n ọba tó sọ kalẹ̀ fún wọn. Wala'allahum yatadhakkarun, tó bá ṣàlàyé fún wọn, wọ́n gba ìkìlọ̀. Ọlọ́ni ma atakumu rasulu fakhudhuhu wa ma nahakum anhu fantahu. Ìtànàbí bá fílẹ̀ fún yín, tó fílẹ̀ fún yín, tó mú wá bá yín, òní ẹ̀dìmú. Wa ma nahakum anhu fantahu, tó bá ní ẹ jìnà sí, ẹ jìnà sí. Fattaqullaha inna Allaha shadidul iqab. Àwọn àyà yìí bẹ náà Al-Qur'an àtàwọn àyà mi. Ẹ̀rí Ọlọ́ni wa anzalna ilayka al-kitaba wal hikma, Ọlọ́run ní a sọ̀kalẹ̀ fún ẹ al-kitab, al-Qur'an, wal hikma. Kí ni kí hikma? As-sunna. Wáàyí ni méjèèjì, al-Qur'an àti sunna wáàyí ni. Ṣùgbọ́n lára tó ṣẹlẹ̀ láyé òun náà ni kára àwọn èèyàn kan pẹ̀lú orúkọ ẹ̀sìn Ìsìláàmù, ọmọ mùsùlùmí ni wọ́n, wọ́n gbọ́ Lárúbáwá, wọ́n gbọ́ ju báwa ọmọ Yorùbá ṣe gbédè Yorùbá lọ. Wọ́n mọ̀ sọ wípé hadithi sunna eléyìí ò sí nínú ẹ̀, alukurani ṣangiliti nìkan náà ni. Àdánwò lélẹ̀ ẹ̀rí. So wọ́n ti pètò pèrò lórí àwọn tùrọ́sù àwọn nǹkan ẹ̀sìn àwa mùsùlùmí, báwo ni wọ́n ṣe fi ọwọ́ bàjẹ́ kan. Ó ti pẹ́, kìí ṣèsìn òun ló bẹ̀rẹ̀. Ẹ̀rí ẹ wá rí àwọn ète wọn yìí, wọ́n wá gbé lórí àwọn agbọnrin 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 àwọn àlámọ̀rí ẹ̀sìn. Ó bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ àkídà, lórí ọ̀rọ̀ àdìsọ́kàn. Lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àkídà kan náà ni gbogbo bí tí mùsùlùmí wà láyé Ànábì sallallahu alaihi wasallam, àkídà kan ni. Ẹ̀rí al-aqidatu al-islamiyya al-wahida, ẹyọ kan náà ni, kò pé méjì ló wà láyé Ànábì sallallahu alaihi wasallam. Kí ní àkídà náà? La ilaha illallah Muhammadu Rasulullah. Wọ́n fún Ọlọ́run ọba ní ìwọ rẹ̀, wọ́n fún ní ẹ̀tọ́ rẹ̀, àwọn orúkọ Ọlọ́run, àwọn ìròyìn Ọlọ́run, wọ́n fún Ọlọ́run. Ọlọ́run nìkan ni wọ́n jọ́sìn fún. Nánà bí fi kọ́ wọn nìyẹn. Nítawọn gbogbo àwọn sàábé ní tí wọ́n kúlé lórí lélẹ́yìí. Sàábé kò bí lọ́wọ́ ànábì pé wọ́n ànábì nígbà tó sọ pé Ọlọ́run bá sọ kalẹ̀ nínú Al-Qur'ani pé yadullah fawqa aydihim, ọwọ́ Ọlọ́run ó ń bẹ lọ́wọ́ ọwọ́ títí wọn, ọwọ́ Ọlọ́run yẹn báwo ló ṣe rí? Sàábé kò béèrè rẹ̀. Ìtàmọ́sọ náà ni pé ẹ ṣáà máa kà, ẹ máa kà lọ, àyè béèrè torí wọ́n gbédè Lárúbáwá, wọ́n mọ̀ tán pé yádù ọwọ́ ni. Wọ́n sì kẹ́kọ̀ọ́ débi wípé wọ́n mọ̀ yìí pé àá bí ọwọ́ bórúkọ ọwọ́ bá jọ bórúkọ bí ọwọ́ bá bá ń pè nǹkan kan ní ọwọ́ tó jọra wọn látara orúkọ, látara òròyìn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọwọ́ Ọlọ́run àtọwọ́ tẹ̀dá àwọn ẹ̀dá rẹ̀, àwọn tó dá bákan náà kọ́. Ojú Ọlọ́run àti ojú àwọn ẹ̀dá rẹ̀ bákan náà kọ́. Orúkọ lè jọra, ìròyìn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mo béèrè bẹ́ẹ̀ ni láyé àwọn Khulafa Rashidun. Ẹ̀rí àwọn àdánwò yóò sí rárá bó ṣe wulẹ̀ kó mọ. Ṣùgbọ́n gbà tó yá tó di wípé àwọn mùsùlùmí wọ́n fi àyè gba ìmọ̀ tán pè ní ìmọ̀ falsafa lásìkò àwọn Àbáṣí, lásìkò àwọn Umayyad, àwọn Umawi, làdánwò lè ti wọlé tàwọn mùsùlùmí wa. Àti ráwọn aládánwò bẹ́ẹ̀ làwọn Mu'tazila ti dìde, làwọn Murji'a ti dìde, àwọn Khawarij ti dìde, bẹ́ẹ̀ láti ráwọn ìjọ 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 tí wọ́n burú jáì. Wọ́n ti làákà ìwọlé sínú ẹ̀sìn Islam wa. Táwọn afá bá ń ṣe wáàsí fún wa, tó ń ṣe hálkọ̀ fún wa, táà bá ń gbọ́ Murji'a, táà bá ń gbọ́ Mu'tazila, táà bá ń gbọ́ Jahmiya, táà ń gbọ́ àwọn kìíní yẹn, Ẹlòmíràn rò bóyá àwọn yẹn, àwọn ìjọ yẹn ti kú. Àwọn tá a mọ̀ nísìnyí, àwọn ìjọ bí àwọn ìjọ Kọ̀dìríyà, Oṣùfì, Tìjàníyà, àwọn ìjọ míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn ìjọ tó wà láwùjọ, àwọn yẹn ti kú. Usas ẹ̀jẹ̀ àwọn ìjọ náà wọn ò kú o. Isman lọ́pọ̀lọpọ̀ wọn ò sí mọ́. Hakikatan ní reality gangan wọn bẹ̀. Lára tí mùsùlùmí tó gbọ́dọ̀ tají sí lélẹ́yìí, ó ń bẹ débi wípé òun náà fi ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpìlẹ̀ ìmọ̀ kọ́ àwọn ẹ̀kọ́ ẹ̀sìn kan láwọn àyè kan. Tó àwọn Boko Haram láìsí méjì Khawarij ni wọ́n. Gbọ́bẹ́ pé wọ́n Khawarij, wọ́n láwọn ṣe Khawarij. Pé àwọn náà ti ní dáúlà, sí dáúlà náà ń pè yún. Ìròrí, ká ti ìròrí síwájú ọ̀rọ̀ ẹ̀sìn, ká ti làákàyè síwájú ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn Mùtẹ́sílà ló gbé jáde. Àwọn Mùtẹ́sílà ni. Ẹ sì rí pé eléyìí sí ó ti di àṣà ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà. Àwọn mùsùlùmí tá bá ti sọ̀rọ̀ nísìnyí, ẹ̀dù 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 ẹ̀dù, ẹ jẹ́ ká gbé sí làákàyè náà, làákàyè náà dà. Ó wà fẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ wa. Ilé ìwé tá a tún wá lọ náà nìyí, wọ́n ṣe tú wálẹ̀ náà nìyẹn. Wọ́n ní no, ó yẹ kẹ́ free mentality yín, ẹ free làákàyè yín. Ẹni tó sọ bẹ́ẹ̀ fún wa, ó lè má jẹ́ mùsùlùmí, ó sì lè jẹ́ mùsùlùmí, ṣùgbọ́n kò ní jẹ́ wá lójú gbà tá bá ti máa Mùtẹ́sílà. Àkàndá eléyìí náà mọ̀lẹ́bí Mùtẹ́sílà, àwọn àrọ́mọdọ́mọ Mùtẹ́sílà lélẹ́yìí tó ń bá wa sọ̀rọ̀ yìí, tó ní ká free làákàyè wa. Ẹ mọ èyí obìnrin, ẹ má jẹ́ kí wọ́n dé brain yín mọ́lẹ̀, ẹ tú brain yín, freedom of expression, hurriyatu tahadduth, ẹ lè sọ tó bá wù yín, ká free bá ṣe, ká ronú bó bá ṣe wù yín. Ó dá máa bẹ pé usas ẹ ìjáàbù táwọn ní ká máa lò yẹn, kí ni reason behind ká máa lò ìjáàbù yẹn? Nǹkan tí ń bá bọ̀ nìyẹn. Reason, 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 reason. Why ìtàn sọ pé ká má jẹ rìbá? Why, why? Kí ló dé? Mo fowó mi sí bank 10,000, ó dẹ̀ di 15,000. Why ìtàn fi ní kí n má jẹ? After all, ẹni tó ń yá olówó mi náà nìyí, ó fi ṣe business náà ni. Ṣẹ́rí gbogbo àwọn reason, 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 why, why, àwọn why sì yìí kò sí lásìkò àwọn ẹni rí. Ṣùgbọ́n gbà tí àdánwò falsafa, philosophy dé, tó sì wọlé tàwa mùsùlùmí wá, òun náà sì ní nínú àwọn nǹkan tá à ń bá yí lásìkò tá a wà yí lórígun mẹ́rẹ̀ nílé ayé òun lélẹ̀. Àdánwò yìí ti wọlé tọ̀ wá. Kẹ́rì yẹn ló mọ ẹlòmíì ẹ ńgbà tẹ ní kíní, kí ni ló dé? Kí ló mú àsàlátù Sunday Sunday? Kí ló mú? Kí ló mú? Kí ló mú kọ́lẹ̀ bá kọ́kọ́ béèrè? Tó bá yẹ pé nǹkan bá yé yẹn ni, kí ló mú wọ́n tó fẹ́ dá àsàlátù Sunday Sunday kalẹ̀? Ìyẹn ni ọ̀gá ló bá kọ́kọ́ wádìí. Ṣùgbọ́n òun náà mọ̀ wá bèèrè lọ́wọ́ ẹni tó ń sọ pé eléyìí ò bá mu nínú ẹ̀sìn, Anábì ò filẹ̀ fún wa. Kọkùnrin fárúgbọ̀n kò sínú ẹ̀sìn. Àmà ní why, why, why? Títí subhanallah. So àwọn àdánwò yẹn ó lọ jantirẹrẹ bẹ́ẹ̀ lórígun mẹ́rẹ̀ nílé ayé. Nínú àwọn ọ̀nà tán máa ń lò òun lélẹ̀. Gbogbo lè tàbí sọ yìí, à ń sọ ète tí àwọn kèfèrí tí wọ́n dá, yálà àwọn ni wọ́n gbé wá direct ni àbí wọ́n lo mùsùlùmí láwùjọ àwọn mùsùlùmí. Ẹ̀rí. Bákan náà, nínú rẹ̀, òun náà ni àwọn nǹkan tó já sí pé tọ̀ àṣẹ́kùbọ̀ ìlànà àwọn kèfèrí táwọn mùsùlùmí gangan gangan fúnra ara wọn tí wọ́n ti rí gbé wọlé, tí wọ́n ti ń lò. Torí pé nígbà táwọn kèfèrí, ìgbà tí wọ́n bẹ̀rẹ̀, wọ́n pa àwọn kan ní alimisesukul Orientalist. Wọ́n dìdí ní school fún American, wọ́n ní schools of Orientals, wọ́n dìdí gbélé torí ẹ̀sìn Islam ni. Àwọn náà kọ́ tún Quran sí English. Àwọn ni wọ́n gbìyànjú débi pé wọ́n kọ́ Lárúbáwá, wọ́n kọ́ Lárúbáwá, wọ́n mọ Lárúbáwá ju Lárúbáwá lọ. Àwọn náà dẹ̀ ń kọ tírà Lárúbáwá, wọ́n kọ tírà ẹ̀sìn. The first professor tó kọ́ gba professor ní Arabic study nílẹ̀ Yorùbá kìí ṣe mùsùlùmí, Kírísítẹ́nì ni. Kódà Jamia Islamiyya gan olóò ti ṣe first degree ẹ̀. Subhanallah. Professor Ogunbiyi ó ti rìtáyà ní LASU. Yìí máa wọ́n dà pé how come tó fi lọ kọ́ Lárúbáwá nílùú yẹn? Ó parọ́ fún wọn ni, wọ́n lábìlẹ̀tífù lóhun, orúkọ àbìlẹ̀tífù ló jẹ́. Àwọn sì kọ wọn mọ̀ pé kìí kírun, Èyí tó sì ń kí náà nìyí kò kí nítorí tọ́lọ́. Ó wá mọ̀ tán nísìnyí, ẹ wá wò ó, wá gboyè, òun náà kọ̀wé, ó kọ́ Lárúbáwá. Bí sí ní LASU, àwọn tó ń ka Lárúbáwá ní LASU nísìnyí, wọ́n ń kọ̀wé ẹ̀, wọ́n fi ìwé ẹ̀, wọ́n fi gboyè, wọ́n fi gba first degree. Subhanallah. Kódà àwọn tó tún jẹ́ professor tó jẹ́ mùsùlùmí gan, wọ́n tún mọ bàbá rẹ̀. Mọ́ ní àwọn ọ̀gá wa, àwọn kìíní kan, àwọn kìíní kan. Ẹ̀rí tí ó mọ Lárúbáwá tó Àbújá lè ní, tí ó mọ Lárúbáwá tó Àbújá lè ní. Ṣùgbọ́n látara nǹkan gbé kalẹ̀ láwùjọ ara wọn, lọ́dọ̀ ara wọn lọ́hùn, nǹkan fi ń bá a lónìí yẹn. Àwọn orientalist gbìyànjú púpọ̀. Àwọn dictionary lọ́pọ̀tọ̀ tó wà káàkiri tá à ń lò, àwọn náà ṣọ̀pọ̀lọpọ̀. Kẹrì almunjidu, àwọn náà ṣe. Munjidu alam, àwọn náà ṣe. Catholic lẹ́ni tó kọ́. Àtẹ̀sọ́ bẹ́ẹ̀ náà ni Yorùbá dictionary, tá ló kọ́? Ṣé mùsùlùmí ló kọ́ ni? Àwọn pásítọ̀ ló kọ́. Tẹ́mọ̀ fọ̀rọ̀ ẹ̀sìn ẹ, kí ni wọ́n ń pè ní ẹ kankan Lárúbáwá ní ọ̀rọ̀ ẹ̀sìn? Ẹ wá fẹ́ mọ kí wọ́n ń pè ní Yorùbá, ẹ wá lọ gbé Yorùbá dictionary kalẹ̀. Ṣèbí dictionary àwọn pásítọ̀ lẹ́ lò. Subhanallah. Nta lọ náà nìyẹn. Lexicon dictionary Lárúbáwá sí èdè ìbò tó tóbi jù ní tí ò sí rẹ̀ mọ́, Arabic lexicon, ẹni tó kọ́ kì í ṣe mùsùlùmí. Báwọn kìíní ẹ̀ ṣe pọ̀ káàkiri nìyẹn. Wọ́n ti wọlé tó àwa mùsùlùmí, ló fi dá sí pé látara ẹ̀kọ́ a nídìí àkíyèsí. Látara ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ àwọn ọmọ wa, táwọn àgàgán fẹ́ ní tẹ́bára fa mi tó bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ah, ìwọ làfáà yìí sọ yìí, ó yẹ kán tẹ́lẹ̀ ìmọ́lé ni, ó yẹ kán ti mẹ́wọ̀n ni. Òun náà kọ́, wọ́n ti arrest ọpọlọ ẹ̀. Algasu alfikiri, mental war, ó ti wọ́n rẹ̀, wọ́n ti kọ́pọ̀lẹ̀ lọ. Bí ìlàfẹ́ kà nínú àwọn àdánwò wọn, bí ìlàfẹ́ kà nínú àwọn ète wọn tó ṣẹlẹ̀ lágbàlá ayé. Èyí ló sún àwọn kan nínú àwọn mùsùlùmí dé lẹ́bù wípé àwọn wọ́n á rí wípé dandan dandan àwa mùsùlùmí ẹ̀ dáwọ́lá islamiyà ni, Islamic State ni, wọ́n máa pariwo ẹ̀, wọ́n máa pariwo ẹ̀. Látàrẹ̀ wọ́n á dájọ́ lẹ̀. Ìjọ tí wọ́n á dálẹ̀ náà nìyí. Àbálà àbábọ̀ kí náà ń lò ń bẹ̀? Ìròrí àwọn ìròrí jákujàku náà ló wà níbẹ̀. Ìròrí jákujàku náà ló wà níbẹ̀. Mùsùlùmí àti àwọn nǹkan tá à ń bá yín lé ayé, ọ̀rọ̀ tó kẹnu ni. Wàláhì, ọ̀rọ̀ tó kẹnu ni. Torí pé kò sí agbọ́nrin kan nínú ẹ̀kọ́ àkídà, ẹ̀kọ́ àdìsọ́kàn, ẹ̀kọ́ tawhid, ètò ní ṣe bí asma'illah, àwọn orúkọ Ọlọ́run, ètò ní ṣe bí sifatillah, àwọn ìròyìn Ọlọ́run, ètò ní ṣe pẹ̀lú àwọn ìròyìn àwọn ànábì, hukukul anbiya, àwọn ẹ̀tọ́ àwọn ànábì Ọlọ́run, ètò ní ṣe pẹ̀lú ọjọ́ alkiyama, kò sí kan nínú ẹ̀ táwa mùsùlùmí tí àwọn ọ̀tẹ́ẹ̀sìn yálà nínú ilé àbí níta tí wọn ò ti dá yẹ̀pẹ̀ sílẹ̀ fún wa. Kò sí kan nínú ẹ̀. Mùsùlùmí ọ̀lẹ́gbẹ̀ tó sọ pé kò sí ayé àlùjánnà, kò sí iná. Àwọn Jàfàríyà kò sí ẹni bá ṣe dáadáa, tó ṣe náà dáadáa, tó sì jẹni dáadáa, tó bá ti kú, Ọlọ́run ó fi dá nǹkan tó dá padà sílé ayé, bíi fóònù, bí aṣọ tá a máa ń wọ̀, bí aago. Wọn láwọn èèyàn kan tó padà wá àwọn ní. Ṣùgbọ́n ẹni tó bá sin lọ́nà tí ò dá, ẹni láìsí méjì tó bá ti kú, Ọlọ́run fi dá nǹkan tí ò dá padà sílé ayé, bí igi ìdáná, bí bàtà. Nípa ọ̀rọ̀ alkiyama nìyẹn. Subhanallah. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ròyìn alkiyama fún wa, ó ròyìn síwájú alkiyama fún wa, àwọn kan tí ó ṣẹlẹ̀ tí sàábé kankan ò sì níyàpẹ́ ẹnu. Àwọn sàábé tó sọ̀rọ̀ nípa, tó gba ọ̀rọ̀ nípa pánábí Ìsá sọ̀kalẹ̀ nígbẹ̀yìn ayé, wọ́n lé ní 70. Hadith bá ti dé level yìí lọ́dọ̀ àwọn àfọ́ onímọ̀ ẹ̀kọ́ hadith, wọ́n ní hadith mutawatir. Yẹn ni pé hadith yìí, ẹgbàwá rẹ̀ bí ẹgbàwá Al-Qur'ani ni. Ṣùgbọ́n lè nísìn ìtẹ́lẹ̀mí tẹ́ bá ti nìyẹn. Alóhun make research òun pé PhD òun tó fi gba doctorate, òun gbà lórí pé ànábì ìsásẹ̀ kó padà wá. Ẹ máa wọ́n dà pé kí nìkan olóhùn rí kà gangan náà? Ó rí kankan, ó rí kankan. Àwọn sálàfù rẹ̀, sálàfù tọ́lì tẹ̀ náà pọ̀ tó ló mọ kásíra wọn. Àwọn èèyàn bíi ti àwọn ọ̀gá rẹ̀, àwọn èèyàn bí èṣù bí èèyàn tiẹ̀ náà wà tó ló mọ karọ́ wọn. Ọmọ kan sọ pé a nísìn báyìí, ìsìn máa bá àwọn oníṣúná ẹ̀fà nísìn ọ̀rọ̀ nípa ìsọ̀kalẹ̀ Jésù yẹn ní tiẹ̀ nígbà fún wọn rárá. Yẹn Jamiu Adégúnwà.
Mi tẹ̀ nígbà fún rárá rárá. Ìwọ níbo ni wọ́n wà? Ṣùgbọ́n kò sí, yóò rí àwọn rọ́bọ̀rọ̀bọ̀ níbi ríbi jágàjàgà, yóò rí ká tó dáwọn kan ti síwájú ẹ̀, yóò rí ká. Ànábì sallallahu alaihi wasallam ó ní wala lam yabqa min ad-dunya illa sa'a. Tó bá pín tí ò bá ṣẹ́kù ní ilé ayé yìí kò ju bí wákàtí kan lọ àbí àsìkò díẹ̀ lọ, Isa ọmọ Maryam ò ti sọ̀kalẹ̀. Ó ní lawasa'a Allahu hatta yanzila Isa ibn Maryam. Ó ní Ọlọ́run ọba yóò tún fi àsìkò yẹn sí Isa ọmọ Maryam ṣe kò gbọ́dọ̀ mọ́ ṣàì láì sọ̀kalẹ̀, yóò sọ̀kalẹ̀ náà ni. Ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ilé tẹnu sí kò lé lórí. Sàábẹ̀ kan ò yapa ní, tábì kan ò yapa ló ń tà sọ yìí. So kò sí nípa àwọn ọ̀rọ̀ gbàgbọ́, kò sí èyí tí wọn ò tí ì mẹ́nubà, kò sí, kò sí. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ìwọ̀ tá a máa fún àwọn ànábì Ọlọ́run, wọ́n ti mẹ́nubà gbogbo ẹ̀, wọ́n ti kọ̀rọ̀ nípa ẹ̀. Lára àwọn kan tó ṣẹlẹ̀ láyé, ká gbé lọ síbi ọ̀rọ̀ àwọn onísúfí, àwọn tọ̀ríkà, a rí àwọn ìbàjẹ́ tí ò sínú ẹ̀sìn táwọn ará àwọn onísúfí, gùlátù sùfíyà, àwọn extreme sufis tí wọ́n bọ́rọ̀ lọ́dọ̀ àwọn ará lu Indian, tí wọ́n mú wọnú àwùjọ àwọn mùsùlùmí wá. Lára ẹni ìmọ̀ sin sàárè, lára ẹni ìmọ̀ mọ eré sórí sàárè, gbogbo àwọn eléyìí kìí ṣàṣà àwọn mùsùlùmí. Lára ẹni ìmọ̀ gbé ẹ̀tọ́ tọlọ́run fún àwọn àfáà, ọ̀dọ̀ àwọn onísúfí ló ti wá. Àwọn náà gbà lọ́dọ̀ àwọn ṣíyà ni, àwọn ṣíyà gbà lọ́dọ̀ àwọn mọ̀júsí, mọ̀júsí nípìnlẹ̀ ṣíyà. Ẹ̀rí bọ́rọ̀ ṣe ń bọ̀ wá náà nìyẹn. Ṣe lè náà wọlé tọ̀ wá káàkiri lára àwọn fi lágbàlá eléyìí. À ń sọ eléyìí, ó lè strange létí wa àbí ó lè mọ iye wa dáadáa. Bí a bá dé àwọn ìlú tó dá sí pé ibi tí tasawuf súfí tó ti jókòó dáadáa, yóò rí èèmọ̀ bí Turkey, bí Sudan, bí Morocco, bí Yemen. Ẹ̀rí ibò míbi tí wọ́n sin àfáà kan sí, ilé tí wọ́n mọ́lẹ̀ lórí yóò fẹ́ tó àjà méjì. Ẹ̀rù bóyá mọ́ṣáláṣí ni ẹlẹ́fẹ́lẹ́ kí ló bẹ́ẹ̀ kàn débẹ̀ kan pé ah, ilé ìṣe mọ́ṣáláṣí, sàárè ni, sàárè àfáà kan náà ni. Ẹ̀rí lára àwọn ètè wọn nìyí. Àṣẹ́kùbọ̀ rẹ̀ láàmọ́ bá láwọn èèyàn wa nílẹ̀ Yorùbá tí wọ́n ní ìmáàmù ló kú, ẹṣin sínú mọ́ṣáláṣí, ìmáàmù ló kú, ẹṣin sínú ilé wọn, ká máa sìyàn sílé, ká sìyàn sílé. Lára àṣẹ́kùbọ̀ rẹ̀ náà ni. So lórí ọ̀rọ̀ àkídà, àlàyé ń bẹ jantirẹrẹ tí àwọn ẹni wọ̀nyí tí wọ́n ṣe, àwọn ìgbésẹ̀, àwọn ète ó ń bẹ tí wọ́n lè lé lórí, a gbọ́dọ̀ tají lórí ẹ̀. Bákan náà, lórí ọ̀rọ̀ ìbàdáàtì náà ní ìjọsìn, eléyìí náà ń bẹ, ìkọjá àlà ń bẹ, ìṣe ìjọsìn kọjá àlà tọ́lọ́bà Allah subhanahu wa ta'ala tó ṣe léwọ̀ fún wa. Ọlọ́niwa Muhammad sallallahu alaihi wasallam pé àwọn al-kitab, ya ahlal kitab la taghullu fi dinikum wa la taqulu ala Allahi illa al-haqq. Ẹ má kọjá àlà nínú ẹ̀sìn yín, ẹ sì má sọ tọ́lọ́wọ́n bò sọ. Anábì sallallahu alaihi wasallam, anábì ní iyyakum wal ghuluwa fi din. Anábì ní ó dọwọ́ yín ẹ̀yin mùsùlùmí, ẹ má kọjá àlà nínú ẹ̀sìn. Àwa mùsùlùmí lóde ní àti kọjá àlà nínú ẹ̀sìn wa ní gbogbo ọ̀nà. Àdísì kan lẹ́lẹ́mí ó dìmú pé ah, anábì ní ẹ wọṣọ funfun, albayad, albisu albayad min thiyabikum wa kaffinu biha mautakum. Ẹ wọ white nínú àwọn aṣọ yín kẹ́ẹ̀dẹ̀ sí àwọn òkú yín pẹ̀lú ẹ̀. Ó lẹ́nìkan tẹ̀blígì ni. Aṣọ yìí tó bá fi lè mú white báyìí kò ní bọ́ọ̀lẹ̀ títí tó fi gbómọ lára. Bí pé ẹ fẹ́ máa rí fọ́nrán rẹ̀, àwọ̀ rẹ̀ gẹ́gẹ́ máa rí. Alóhun ṣe zúdù ní ìkọjá àlà lélẹ̀. Àwọn ìkọjá àlà yìí wá pọ̀ bẹ́ẹ̀ jantirẹrẹ. Ìyẹn ni ó sọ àwọn èèyàn débi kan pé ẹ má mu Coca-Cola mọ́, ẹ má mu Pepsi mọ́, ẹ má mu kinní kan mọ́. Ìkọjá àlà ni. Ìkọjá àlà náà ló sọ èèyàn débi wípé kọlọmọ bọ́ǹbù kọmọ ọlọ́pàá yẹn lórúkọ ẹ̀sìn. Anábì sallallahu alaihi wasallam ó lẹ́nikẹ́ni tó bá fi lè para rẹ̀ tó fa sábà bí ikú ara rẹ̀, yálà ó gbóògùn jẹ ni, yálà ó fi nǹkan bí ọ̀pálábá ó fi gúnra rẹ̀ ni, ó ní tó fi para rẹ̀ yìí náà lọ́wọ́ bó yọ̀ǹda fún kó mọ́ fi para rẹ̀ nínú náà. Àwọn àfáà wa ń bẹ, àwọn duwatul fitna, àwọn àfóhùn wàhálà, àwọn àfáà aládàánwò tó mọ̀ pa àwọn ẹ̀sìn níbi ilé.
Lára ẹni Sheikh Yusuf Qaradawi náà wà fáwọn aládánwò ni. A dárúkọ rẹ̀ torí pé ilé ayé gan ti dárúkọ rẹ̀. Ẹ̀rí, wọ́n ti ṣẹwájú, wọ́n ti ṣẹ̀yìn, wọ́n ti dá àdánwò lẹ̀ rẹpẹtẹ. A wà very careful lórí àwọn ọ̀rọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀. Ẹni ìwé tó bá ti kọ, mọ́ kàá, tírà tó bá ti kọ, mọ́ kàá, aládánwò ni. Òun náà nínú náà ni asalibánà Sayyid Qutb, gbogbo àwọn èèyàn yìí, èèyàn gbọ́dọ̀ ní tírà àwọn lé, ó gbọ́dọ̀ ká tírà wọn. Àṣẹ́kùbọ̀ wọn òun ni gbogbo táà ń rí lórígun mẹ́rẹ̀ẹ̀rin ilé ayé yìí, gbogbo àwọn bọ́m̀bì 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 tó ṣẹlẹ̀ láwọn ìlú Ìsìláàmù àti ibi tí èṣe ìlú Ìsìláàmù yìí, àwọn ni. Yusuf Qaradawi òun ló give fatwa wípé tọ ìyẹn lè mọ ọlọmọ bọ́m̀bù kó commit suicide, kó gbé bọ́m̀bù mọ́ra kó lọ sí àárín àwọn Israẹli kó lọ bọ́m̀bù. Ẹ wá wò nísìn, ṣé Israẹli ń bẹ Nàìjíríà ni? Fatuwa náà làwọn èèyàn ń lò. Lára tí ìjọba Saudi tó fi ń bẹ̀rí àti ìjọba Imarati àti ìjọba Misro, lára tí wọ́n wò nìyí tí wọ́n fi gbógun ti ìjọba Kọ́tọ̀rù lásìkò táwọn àyípé wọ́n Kọ́tọ̀rù tó o bá ti padà níbi pé wọ́n ló ń dáàbò bo àwọn èèyàn bàjẹ́ yìí tó dẹ̀ náwó lé wọn lórí, àwa náà à níbẹ̀ ṣe mọ́. Jẹ́mọ́, ǹjẹ́ ẹ ká support Saudi àbí kò yẹ ká support Saudi? Tó yẹ. Ẹ wá àwọn àdánwò, ẹ wá àwọn àdánwò, ẹ wá àdánwò, ẹwọ ẹ̀rọ tó ń kú lójoojúmọ́ látara bọ́m̀bì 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 bọ́m̀bì. Kọ́tọ̀rù ló finance wọn léyìí tó clear tí ò rújú. Òun ló finance àwọn Shia, òun ló finance àwọn Ikhwan Muslimun. Ẹ̀rí. So àwọn àdánwò yìí wọ́n ṣe lọ nìyí. So lórí ọ̀rọ̀ ìbàdáàtì ìkọjá àlà ìbẹ táàmọ̀ rí táwọn mùsùlùmí kan tí wọ́n mọ̀ gbé jáde. Bákan náà lórí ọ̀rọ̀ muamalati náà nìyí, bá ṣe bára wa lò, ìkọjá àlà ẹ̀ẹ́bà ń bẹ̀ tó ṣẹlẹ̀ lágbẹ̀ẹ́rí. Ló dá sí pé àwa mùsùlùmí ọ̀nà àbáyọ lórí eléyìí òun náà ni ká padà sípìnlẹ̀ wa, ká padà sípìnlẹ̀. Kí ni tọ́lọ́run bá sọ? Kí ni tí ń bẹ ní Al-Qur'an? Kí ni tí ń bẹ nínú súnnà? Kí làwọn ẹni ìṣíwájú wa àwọn mùsùlùmí àkọ́kọ́, kí ni kan tí wọ́n dúró lórí? Ṣùgbọ́n ká sọ pé àfẹ́ rí àwọn nǹkan wọ̀nyí, àwọn nǹkan wọ̀nyí yóò fẹ́ àwọn ò ní ṣẹlẹ̀ rárá, eléyìí ò lè rọrùn. Ọ̀nà wo lágbà bá lò òun ni kókó fún mùsùlùmí. So lábẹ́ eléyìí, nínú àwọn kan tá bùkátà lórí eléyìí òun náà ni al-ilmu, al-ilmu wa ta'allum, ìmọ̀, ká wá ìmọ̀. Bákan náà ká sì gbìyànjú ká farálẹ̀. Ìmọ̀ ló yẹ kí wọ́n ní kí ẹ̀mọ́ fàsíkó lẹ̀ fún wọ́n ní fàsíkó yín lẹ̀ fún ìmọ̀ ní kèje fún jáde. Ká fàsíkó wálẹ̀, ká wá ìmọ̀. Ẹ wo àwọn táwà lórí ìjókòó, ẹ wo àwọn tó wà ní Kòròdú, ṣé iye wa náà nìyí ni? Ọ̀pọ̀lọpọ̀ wa ráyè fún ìmọ̀. Ẹjọ́ ráyè fún ìmọ̀, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lágbàńlá ayé yìí kò sí, yóò padà kó lọ, yóò gbé lọ láìmọ̀. Yẹn lè nínú gbọ̀n, ṣòkòtò ẹ lè mọ́ kanlẹ̀, kódà dájú pé ìròrí ẹ̀ yìí wọ́n ti rà, wọ́n ti kó lọ. Yẹn lè borí, yẹn lè bójú, wọ́n lè kó wọ́n kó ròrí ẹ lọ láìmọ̀. So ìmọ̀ abùkátà sí ọlọ́ba Allah subhanahu wa ta'ala. Ọlọ́ni fa'alam, ọlọ́ni nǹkan àkọ́kọ́ tó yẹ kẹ́kọ́ ṣe òun náà ní kẹ́kọ́ mọ̀. Fa'alam annahu la ilaha illa hu, pé kò sẹ́nikẹ́ni tí jọ́sìn tọ́sí lódodo àfọlọ́wọ́ Allah. So ìmọ̀ ó ṣe kókó, al-ilmu qabla al-amali, ká kọ́kọ́ nímọ̀ ká tó ṣiṣẹ́, ká kọ́kọ́ nímọ̀ ká tó mọ bá ṣe bá ń tó ń ṣẹlẹ̀ láwùjọ wa, bá ṣe bá lò, ìmọ̀ pàtàkì fún wa. Torí kò sí lókun bàtà bá ń bẹ láyé, tá a sì ń bẹ láwùjọ ènìyàn, tá a lọ mọ gbénugbó bí àlùjọ̀nú bí wí, tá à ń gbé àwùjọ ènìyàn, kò sí àwọn kankan ó mọ̀ ṣẹlẹ̀. Tó bá wá ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí èèyàn, á fẹ́ contribute, á fẹ́ sọ̀rọ̀, á fẹ́ dá sí. Gbogbo ara ní fóònù, àwọn messages lórí WhatsApp, ẹ̀rí gbọ́ bá tiẹ̀ send sí yàn, wọ́n send sí ọ. Oríṣiríṣi àwọn nǹkan ìta àbá nímọ̀, ẹ̀rí tó yanrantí, ìmọ̀ òdodo láìsí méjì, a ní báwọn nǹkan wọ̀nyí lò bó ṣe tọ́ àti bó ṣe yẹ. So àwọn halakot, àwọn àyè wá sí táwọn àfáà gbé kalẹ̀ fún wa, ká máa lọ mú lọ́kùnkúndùn, mú lọ́kùnkúndùn. Tó ibi tó bá ti ń gbọ́ wá sí, ibẹ̀ ló ti mọ́ ọmọ kí ló tọ́, kí ni ò tọ́. Mélòó la fẹ́ kà nínú àwọn àdánwò ilé ayé?
Mélòó la fẹ́ kà nínú àwọn ète àwọn kèfèrí, ète mùnáfìkì, mélòó la fẹ́ kà? Ṣùgbọ́n tá a bá ti ń ráyè wá sí àyè wá sí, tá a sì súnmọ́ àwọn àfá, tá a jìnnà sí wọn, tá a ń kọlù, tá a ń béèrè béèrè lọ́wọ́ wọn láìsí méjì, gbogbo ète tó bá wulẹ̀ kí ayé kó sọ̀rọ̀ ẹ̀dì, kó tó sọ̀rọ̀ ẹ̀dì, àwa ti rẹ́dì fún. Ìmọ̀ ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa níṣàkíyèsí eléyìí. Bá ṣe ń wá owó bẹ́ẹ̀ lámọ̀ wọn àti kọ́lé. Wọ́n ní ẹ fẹ́ lọ fẹ́ inú ìgbẹ̀yìn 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 ní Kòròdú níbi tí ò ti sí yẹn bẹ́ẹ̀ yẹn ń bẹ̀ ní fẹ́ lọ ra lẹ̀ sí ilẹ̀ bẹ́ẹ̀ chíìpù gan. Ó ní ronú pé ókè tó bá ti ra lẹ̀ ₦10, ìwọ síta ní ibo ló ti mọ gbọ́ wá sí? Ọ̀pọ̀lọpọ̀ ayé ronú yẹn. Àwọn akọ́lé síbẹ̀ tán, wọ́n ní ah hehe, bó wà ní báyìí? Wọ́n máa kọlu SARS, no network. Wọ́n máa ní ẹ̀sán ẹja pè ní ẹ̀yọ̀dọ̀ wa níbo ni Ìkòròdú? Ìkòròdú èwo? Torí Ìkòròdú pé méjì, Ìkòròdú wa ní wọkọ̀ àti Ìkòròdú wa wọkọ̀. Ẹ̀jẹ̀ bá dé Ìkòròdú tán, ẹ ti ní ìdá kan nínú ìdá mẹ́ta yẹn rìn. Pàtó fẹ́ kọ́lé, ìjọ ronú sí yẹn. Tàwọn tó ń ṣẹlẹ̀ láyé bá ṣe bá lò, àwa ní mọ̀, àwa ṣàfẹ́kù ẹ̀ àbálàbábọ̀. Ẹ̀rí nígbà tá bá bọ́ sí gbòòrò, àwa jàfá, á jàfá. Ìṣesí wọn kò ní jọ ṣe sí mùsùlùmí, kò ní jọ ṣe sí alùsùnà. Anábìnrin man bada jàfá, ẹni bá ti jìnnà sí ìlú, ó jìnnà sí ìmọ̀, ó jìnnà sí ọ̀làjú. So ìmọ̀ pàtàkì fún wa, gbogbo wa ni, pàápàá jùlọ wa tá a jẹ́ bàbá àtàwọn tá a jẹ́ ìyá náà. Ẹ̀rí ká kọ́ ìmọ̀ lọ́dọ̀ àwọn àfà dandan ni, ìyẹn ni ìmọ̀ ẹ̀sìn tá a fi sin lọ́hùn, ó pàtàkì fún wa. Látara rẹ̀ ibẹ̀ ni wọ́n ti ṣàlàyé fún wa pé báyìí báyìí n tí àwọn kèfèrí ète tí wọ́n dá lórí ọ̀rọ̀ ìjọsìn, àmọ́ àwọn tó kọjá là nínú àwọn mùsùlùmí lórí ọ̀rọ̀ ìjọsìn, lórí ọ̀rọ̀ ìbálò, látara ìmọ̀ wáyìmọ̀ àmọ́. Àfáà kan ló sọ, ó ní ATM pé ah, tẹ́pà náà gbà ń bẹ láyé ni, ànábì gan ọmọ tó sọ nípa ẹ̀ gan, Ọlọ́run ó ṣe sọ Kùránì mi kalẹ̀ fún ànábì ni kó tó lè mọ ìdájọ́ ATM. Irú ẹni yẹn ó jàfá ni, ó jìnà sí mọ̀ ni. Kí ló wà kí ló pè ní ATM? Èèyàn ní ATM, èèyàn. Mo kówó fún Alájà Abdulrahman. Alájà Abdulrahman ní ah, ṣáàzò tí bá ti fẹ́ gbowó yín o, ẹ lọ gbà lọ́dọ̀ Alájà Abdulrahim. Àbí táwọn lè tẹ̀ náà méjèèjì, Alájà Abdulrahim ni. Nígbà tí wọ́n ti gbé sọ́wọ́ èèyàn ló máṣíìnì sí lákàyè tí ẹ̀wọ̀n gbé, ṣùgbọ́n ní ìgbà tó bá ti súnmọ́ wọn fà kí ó sọ ai òyìnbó wọn ní Israẹla, Allahu Akbar, ATM, subhanallah. Ṣé tuntun bẹ́ẹ̀ ni? Kò sí tuntun bẹ́ẹ̀. Kò sí nǹkan kan tó tá a máa rí tó pamọ́ nínú ìmọ̀ Ọlọ́run. Kódà kó tó ṣẹlẹ̀ gan nínú ó ti ìmọ̀ Ọlọ́run síwájú ẹ̀. Kò dẹ̀ sí kankan nínú àwọn kan wọ̀nyí tí ìdájọ́ Islam ò sí lórí ẹ̀. Ṣùgbọ́n táwọn bá ti jìnnà sí àwọn àfáà, àní mọ bó ṣe tọ́ àti bó ṣe yẹ bá ṣe bá wọn kan lò. Ìmọ̀ pàtàkì fún wa. Eléyìí yẹ ọ̀nà àbáyọ àkọ́kọ́ lórí bá a ṣe lè yanjú àwọn àlámọ̀rí tó ń ṣẹlẹ̀ ní ilé ayé. Kìí ṣe ìtara, ìmọ̀ ni. Eléyìí dájú pé tó bá gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀, kó tó ní position lórí ẹ̀, kọ́kọ́ súnmọ́ àwọn àfáà, béèrè lọ́wọ́ wọn. Ah, anagunla, ah, n tó ń ṣẹlẹ̀ báyìí báyìí báyìí, kí ló yẹ kó jẹ́ ọ̀rọ̀ wa o? Ẹ wà ní Ìkòròdú náà, àdánwò tí tó kàn wá láìpẹ́ yìí, ó ní ọ̀rọ̀ kíní, ọ̀rọ̀ bàdó. Ẹlòmíì kò súnmọ́ àfà kó tó mọ take stand sí ẹ̀. Ó súnmọ́ àfà ni. Ah, ṣé ẹ̀ tún mọ́ súnmọ́ àfà lórí ẹ̀ náà ni? Ó súnmọ́ wọn náà ni, torí tó fẹ́ sọ. Ànábì sallallahu alaihi wasallam ó ní mélòó mélòó lẹni tẹ́ pé tó ń sọ lẹ́nu, Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ò ní bìkítà láti fi ọ̀rọ̀ ẹnu rẹ̀ láti fi sínú náà. Ọ̀rọ̀ ẹnu wa ó pàtàkì. So n tó bá fẹ́ sọ, wọ́n sùn mọ́ wà fà adákùn tó ṣẹlẹ̀ yìí, kí ló yẹ kó jẹ́ ìròrí àwa mùsùlùmí? Kí láwa mùsùlùmí yẹ kó ló yẹ ká sọ nípa ẹ̀? Bá a ṣe máa ń béèrè náà nìyẹn. Kókó oníwèé ìròyìn kan ló ti máa gba mọ́kìfù. Ká má gba mọ́kìfù, ká má take position látara inú kókó oníwèé ìròyìn. N tá ń ṣe nìyẹn. Ó wá tọ́ ah zaz ah ah, mo ní màá wá lọ́la àbí ah mi lè wà láàárọ̀ láò ah àárọ̀ láyé gbọ́dọ̀ wọ́n bọ̀ kókó oníwèé ìròyìn. Every morning máa ń gbọ́, every morning. Ó fẹ́ take mọ́kìfù ní position ni. Jó lọ bẹ́ẹ̀.
Kò lọ bẹ́ẹ̀ nínú ẹ̀sìn Islam wa. Tá a bá ń sọ ìlànà alùsùnà, ìlànà alùsùnà kìí ṣe ọ̀rọ̀ ìmúra nìkan, kìí ṣe ọ̀rọ̀ àfihàn nìkan. Ọpọlọ wa, ìrònú wa, ìṣesí wa, òun là ń pè ní alùsùnà. Ìlànà wa lódìdí alùsùnà ni. Tí kan bá ṣẹlẹ̀, mọ́ fi ìtara sọ̀rọ̀, mọ́ sì fi táwọn kan sọ ẹ̀rí ìyẹn kọ́ ni wọ́n fi sọ̀rọ̀, ó súnmọ́ àwọn àfà títí tó ìmọ̀ yóò bí fún wa ká láǹfààní sí àwọn nǹkan wọ̀nyí táwa náà ò bá ti jìnnà sáwọn àfà. Àwọn àfà dáadáa ni ó, àwọn Rabbaniyun, àwọn àfà dáadáa tí wọ́n máa ń rí èèyàn. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam una ulama warasatul anbiya, ó ní ẹ̀rí àwọn àfà, àwọn ni wọ́n jogún àwọn ànábì Ọlọ́run. Ó ní lam yuwarrithu dinara wala dirhaman, wọn ò jogún owó dínárù, wọn ò jogún owó dírámù. Ó ní innama warathu al-ilm, ìtí wọ́n jogún òun náà ní ìmọ̀. Faman akhadahu akhadahu bihadhin wafir, ẹni bá nímọ̀ yìí nínú wọn kó lò, kó gbá mú, kó sì lò bó ṣe yẹ kó lò. Kí ni mọ̀ náà? Afáwọn Ibn Qayyim al-Jawziyya rahimahullah ó kọrin lórí ẹ̀, ó dá al-ilmu ma qala Allahu qala rasuluhu qala sahabatu bila tamwih. Níta ń pè ní ìmọ̀ náà, kí lọ́lọ́run sọ, kí lànàbì sọ, kí ni àwọn sọ̀hábà sọ. Níta ń pè ní mẹ́sìn náà. Tó bá ti rí bẹ́ẹ̀, tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n ní sísà kan, sísà yẹn ń bọ̀ ní ọ̀sán bí aago 2, àwọn kankan pàdé ẹni, wọ́n kàn jájá, wọ́n jọjà borí ẹni, wọ́n já sí òwò náà ni, ha, usaz, usaz, má ti ṣe usaz, usaz, kí ni ká ṣe? Wọ́n ti ní, ah, usaz, o ti ń sọ tó fẹ́ ṣe fún usaz náà nìyẹn. Usaz, ilé ìtẹ́wà ṣẹlẹ̀, kí ni ká ṣe báyìí? Ẹ ṣe sùúrù, ká ṣe sùúrù, ṣe sùúrù náà ni. Ní ah, usaz, ah, ọmọ pa ogun ọdún. Ìgbà míì tá bá ṣe sùúrù, ní tá a fẹ́ àárí. Ìgbà míì tá bá ṣe sùúrù, ìyà tá a béèrè fún àtúnrí. Calculation kọ́ ni ọ̀rọ̀ manhaj lè, kìí ṣe ọ̀rọ̀ 1 plus 1. Ìyá gbọ́ nígbà míì tó bá ṣe sùúrù, bẹ́ẹ̀ dẹ̀ ni kó ṣe sùúrù ni. Kí lẹ wá fẹ́ ṣe sí? Wọ́n kéde pé gbogbo yẹn gbọ́dọ̀ jáde o, wọ́n fẹ́ ṣòro ní Kòròdú o. Usaz, àwọn wèrè ẹmọ̀ tó ti bẹ̀rẹ̀, wọn náà gbọ́dọ̀ jáde. Wọ́n sọ rọ́bìṣì sí wọn, orí tẹ́kì mókè bùṣì tí wọ́n ni wọ́n sọ náà nù. Ìgbà jáde ń tẹ̀mí o, má jáde ń tiẹ̀, súnmọ́ àwọn àfa, ẹ má jáde, ẹ má jáde. Kí lẹ́fẹ́ sọ sí? Kí lẹ́fẹ́ sọ? Tá bá mú ẹsìn náà ṣe ẹrúgúdú tó kú ẹsùn náà wọ̀nyí, kí lẹ́fẹ́ sọ? Kódà ká tó wá gbẹ́lẹ̀ gan, wọ́n ti lù ẹ́ lùkulù tí ẹ lékun yín má ní ẹ. Mélòó nínú wọn ló fi súnà ló fi yé? Tá a bá ro ara wa pọ̀ máwọn àfáà, eléyìí yóò ràn wá lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀. Eléyìí dẹ́ nìyí in tó gbé ìlànà alùsúnà dúró nìyẹn, al-irtibat bil ulama, káàrù papọ̀ máwọn àfáà, ká tó take position lórí ọ̀rọ̀, kí ni táwọn àfáà sọ, ká tó sọ pé báyìí, kí làwọn àfáà sọ, kí làwọn àfáà ṣe, kí ló yẹ ká sọ, kí ló yẹ ká wí lórí ẹ̀. Eléyìí kókó nìyẹn. Tòsí ló fi já sí pé táwọn kan wọ̀nyí bá ń ṣẹlẹ̀ kẹrí kí ní kéèsì Bàdó, Ọlọ́run ló mọ ẹni tí wọ́n pa tí ò mọ́ wọ́n bẹ̀. Ọlọ́run ló mọ ẹni tí wọ́n pa. Nítorí ẹ wá tọ́ gan nínú ẹ̀sìn Islam. Ókè amólè nísìnyí, kí ni ká fi ṣe? Sáà náà ni ká máa pa ni. Ọlọ́run Allah subhanahu wa ta'ala ní wasariqu wasariqatu faqta'u aydiyahuma. Ọlọ́run ní ó lé ọkùnrin, ó lé obìnrin, tẹ́ bá ti rí wọn, ẹ mú ẹ gé wọn lọ́wọ́. Ṣé wọ́n lọ ń bá wí ni? Ìwọ kọ́, kìí ṣe mi. Áyà yìí, áyà àwọn ìjọba ni, kìí ṣe áyà yìí ni. Ọlọ́run kan fẹ́ káwa kàkà gba ládá lórí ẹ̀. Wọn ní kó gbọ́mọ ẹjọ́ kò pé, ah, mùtádọ̀, wọ́n ló jí owó mi àbí ọya gbọ́ síbi, máa gé ọwọ́ ẹ̀. Ah, bá mi, má gé mi lọ́wọ́, ń gé ọwọ́ rẹ̀, wọ́n gbáyà ni. Wàsáríkù wàsáríkọ̀. Ọlọ́run bẹ́ẹ̀ wí, Ọlọ́run bá wí. Kùránì bó ṣe ń bá àwa wí, bẹ́ẹ̀ ló ń bá àwọn ìjọba wí. Kódà àwọn tí kìí ṣe mùsùlùmí gan, ayé àwọn bẹ́ẹ̀ náà Kùránì. So tí yóò bá rọrẹ pọ̀ máwọn àfà tó kàn wò pé bóun ṣe rí ẹ̀rí, bó ṣe rádìsì, bó ṣe rálù Kùránì, bẹ́ẹ̀ ló ṣe máa lo wàhálà ni. So àárò ara pọ̀ máwọn àfà àwọn ẹ̀rí yẹn ní arábìnrin kan tó wá bá Abdullahi ibn Mas'ud radiyallahu ta'ala anhu pé wà Abdullahi ibn Mas'ud, ah, ó sọ lẹ́ẹ̀kan yí pé kóbìnrin furunkún kò dáa.
Mo dẹ̀ wọnú ọ̀rọ̀ Ọlọ́run, kò sí ń bẹ̀. Ẹgbẹ́ o, mo wọnú ọ̀rọ̀ Ọlọ́run, kò sí náà Al-Qur'ani. Abdullahi bin Mas'ud ní lọ́wọ́ wo ó wà ń bẹ̀. Arákùnrin arábìnrin tó lọ kàrádọ̀gẹ̀dẹ́lẹ̀, ó lóun bá ń bẹ̀. Tó lọ wo ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọ̀dà a ní òsì ń bẹ̀. Òkè tó bá wà, ibi tó bá wà gan fi hàn mí. Ẹwọ gan, ó ka Kùránì lórí ẹ̀mẹ́ta láti Fatiha dé Nọ́ọ̀sì. Àwọn obìnrin nù. Ìyẹn ṣé ìyẹn tún lẹ́rìí ní Al-Kùránì ni? Ṣé ìyẹn tún lẹ́rìí ni ká tó má ṣe kíní, ká má ṣe yín maka? Ṣé ìyẹn tún ní kíní ni? Gbogbo eléyìí ò túmọ̀ sí nǹkan kan jàre. Kódà bí Kùránì gan bá sọ̀rọ̀ lórí ẹ̀gan yìí ní gbọ́. Àwọn obìnrin sin táwọn ọmọ sọ nìyẹn. Gbẹ̀ngbẹ̀yìn Abdullahi bin Mas'ud radiyallahu ta'ala anhu wọn sọ báyìí pé ṣé ò ní Al-Qur'ani ni tọ́nà bá sọ pé ma atakumu rasulu fakhudhuhu wa ma nahakum anhu fantahu? Tánà ìbá mú wá fún yín ní ẹdìmú, tó bá ní kẹ́ jìnnà sí ẹ jìnnà sí. Wo tí ìgbọ́pọ̀ náà bí sọ pé la'ana Allahu al-wasila wal-mustawsila wal-washima wal-mustawshima. Ọlọ́run bá ń ṣẹ́bi lé gbogbo obìnrin tí máa ń finú kúrun àtẹni tó ń bá èèyàn finú kúrun. Olóhùn gbádìí sí yẹn, ó ti tán. Ẹ wo bó ṣe lọ́ọ̀rọ̀ yẹn. Àǹfààní ní ipa arábìnrin yìí, ó jókòó tààfà. Tí ó bá jókòó tààfà ni ordinary kó lọ wọnú Kùránì kò bá ń bẹ̀, ó ti tó fún, ó ti tó fún, kò sí ní Kùránì. Àfáà yẹn kan sọ rubbish ni. Ìgbà míwà tó dá sí pé ẹ̀rí tá a nídìí fún nǹkan, a lè má rí pọ́n nínú Kùránì, a lè má rí pọ́n nínú súnà, ṣùgbọ́n bó ṣe wá nínú mọ́níhàjì nìyẹn, bitawarud, níta jogún bọ́ lọ́dọ̀ àwọn ẹni ìṣíwájú ni. Bẹ́ẹ̀ dẹ̀ lè rí ẹ̀ ń bẹ nínú Al-Kùránì, bẹ nínú súnà rẹ̀. So a need díẹ̀ al-irtibat bil ulama. Any motive tá a bá fẹ́ take lórí anything, kọ́kọ́ consult àwọn àfáà tẹ́ ń gbọ́ wá sí lẹ́nu wọn, tó ń ṣe tó ń kóòtù ọ̀rọ̀ ọlọ́, ọ̀rọ̀ ànábì, ọ̀rọ̀ àwọn ẹni ìṣíwájú fún yín. Eléyìí pàtàkì. So jungle justice kò sí nẹ́sì Islam. Ṣùgbọ́n nígbà míì tí ìnira bá ti dé fún ni, tí ó dẹ̀ sí mọ̀, ìtara máwọn èèyàn kí wọ́n fẹ́ ṣe bí ó ṣe kí wọ́n ṣe. So eléyìí nínú àwọn àlàyé lélẹ̀. Ẹ wá rí ìmọ̀ òun làkọ́kọ́. Bákan náà, ká ro ara wa pọ̀ mọ́ àwọn àfáà, òun lẹ́lẹ́kejì. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni al-istiqama. Al-istiqama, ká dúró tẹ̀sìn. Al-istiqama, ká dúró tí ń tó jódodo. Al-istiqama, ká ṣe súnnà. Àfáà wa Taymiyyah rahimahullah, ó ní al-istiqama luzumu súnnà. Ìdán pè ní istiqama, òun náà ni kíyàn dúró tí lànà Nábì wa Muhammad sallallahu alaihi wasallam. Abùkátà istiqama lára ìlànà ahlus sunna wal jama'a nìyẹn. Ẹ̀rí lóòótọ́ àwọn khawarij náà, àwọn náà ṣíyà nínú ẹ̀, ṣùgbọ́n ahlus sunna wal jama'a lára ìlànà wọn nìyẹn. Tó ahlus sunna gbà pé ìmánì taari yìí, ìgbàgbọ́ a máa lékún pẹ̀lú dáadáa, a sì máa dínkù pẹ̀lú ẹ̀ṣẹ̀. So in tí máa wá múyàn máa lékún ìmánì, istiqama ni. In tí máa múyàn máa dínkù ní ìmánì, àìmánì istiqama ni. Láti bí qama, ó dúró, ẹ̀rí istaqama istiqamatan, ẹni yìí ó dúró tẹ̀sìn, ntọ́lọ̀ ń sọ nìyí ó dúró tí, ìtànàbí sọ nìyí ó dúró tí, gbogbo tó ń ṣẹlẹ̀ láyé kò mí. Abùkátà sí lọ́kùnrin wa, lóbìnrin wa, gbogbo wa lábùkátà sí lórí ọ̀rọ̀ gbàgbọ́, lórí ọ̀rọ̀ àdánwò, gbogbo wọn léyìí kò gbọ́dọ̀ má ṣẹlẹ̀. Ṣùgbọ́n tó bá ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ká dúró ti tẹ́sí Islam tó sọ. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala, ọlọ́ni fastaqim kama umirt. Ọlọ́ni wa Muhammad sallallahu alaihi wasallam, ìwọ náà dúró ti ta sọ̀kalẹ̀ fún ẹ. Kama umirt, gẹ́gẹ́ bá ṣe pẹ́ láṣẹ bẹ́ẹ̀ náà ni kò sì dúró. Anábì sì dúró. Kódà dídúró bá anábì ṣe dúró gan, ó ń ju àwọn mùsùlùmí gan lójú, ó ń ya àwọn kèfèrí lẹ́nu pé àbó ti rọ̀ fún wa ni, àbá ti rí mú ni. Ẹwà pẹ́rẹ Sulhul Hudaybiyah, anábì sallallahu alaihi wasallam, Ọlọ́run bá ránṣẹ́ sí lójú oorun, lójú àlá. Ẹ̀kọ́ ànábì Ọlọ́run wọn ní lálàá àfi kó jẹ́ wáyí wípé wọ́n á wọ haram, wọ́n á wọ Mọ́kà. Ẹ̀rí pé wọ́n wọ Mọ́kà. Ànábì wa sọ fún àwọn mùsùlùmí wípé báyìí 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 báyìí. Wọ́n bá gbéra, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní lọ. Wọ́n lọ lọ́nà, wọn ò tí ì débẹ̀, wọ́n ti súnmọ́ láti wọ́ bẹ̀. Làwọn kèfèrí Ní bá ránṣẹ́ pé agbọ́pẹ́ ń bọ̀ wá, wọ ànábì padà o, padà o, kò sáyè fún yín. Bóyá sọ̀rọ̀ lọ́wọ́, ara ti ń tàn mùsùlùmí pé ah, sáwà padà lóòótọ́ ni. Ah, bí àpẹẹrẹ bí 10 kilometers, a sì lò bí 9 kilometers, ó wá kú 1 kilometer, wọ́n á ní ká padà. Abala àbábọ̀, wọ́n máa padà fa. Kódà àwọn sábẹ́ òkú fẹ́ padà pé ah, àwọn wọ́n padà. Ẹ wá wò ó, ìpadà ọjọ́ náà òun ló wá bí oore tàbí rí ìlú Mọ́kà gbà padà. Wọ́n rán arákùnrin kan wá, wọ́n pè ní Yasir ní àwọn kèfèrí. Ìwọ ni kó lọ bá wọn, sọ fún wọn pé kán padà, sọ fún wọn wípé àwọn mọ́jẹ̀mú báyìí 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 báyìí, ẹnikẹ́ni nínú àwọn mùsùlùmí tí ń bẹ Mọ́kà tó bá sá kúrò Mọ́kà tó wá sá sí ọ̀dọ̀ yín ẹ̀yin mùsùlùmí Mọ̀dínà, ẹ bá lé padà. Ṣùgbọ́n ẹni ìkan nínú yín tó bá sá sọ́dọ̀ títí wa, àwọn ò ní lé. Ànábì lóhun ti gbọ́. Wọ́n sọ pé ah ah, ó dẹ̀ pa gbọ́ kiri, subhanallah. Ó máa dà ẹgbẹ́ pé nígbà tí yàn gò ní nìkan ní ẹ̀yà arákòròdú ẹkọ́ kòròdú, ah, láíláí kò sí tó yóò fẹ́ yarí. Nígbà tí yàn gọ́ ni Ànábì sí nínú ti gbọ́, wọ́n tọ́ bọ̀wé nínú ti gbọ́. Wọ́n ní Muhammadu Rasulullah, pé Muhammadu ya mọ̀ pé wọ́n ló ń jẹ́ bẹ́ẹ̀, but Rasulullah àwọn ò gbàgbọ́, parẹ́. Ànábì ní Ali parẹ́, Ali ní ah, Ànábì ní lè parẹ́. Ànábì ní tọ́ka rẹ̀ fún mi máa parẹ́. Ànábì sì parẹ́. Awó òṣàbẹ́jì ní òtúmọ̀ sí pé òṣè òsí ní orí ẹ̀mí tó ti wọ́n wó mọ́ṣáláṣí, kò túmọ̀ sí pé àwọn mùsùlùmí à ní kírun, àbí wọ́n wó la ilaha illallah tí wọ́n kó sáré gá yóò túmọ̀ sí pé la ilaha illallah sí lórí ọkàn wa. Mánábì ṣe tẹ̀rí pé juwọ́lẹ̀ fún wọn nìyẹn. Tọ́ àbálọ àbábọ̀, ìkan nínú àwọn mùsùlùmí ẹ̀rí ó sá láti ìlú Mọ́kà wá sí ìlú Mọ̀dínà. Ànábì wá dá padà gẹ́gẹ́ bí àdéhùn, ó dá padà sọ́dọ̀ àwọn kèfèrí. Ah, ní jàmbá padà gẹ́gẹ́ bí nǹkan béèrè fún. Àwọn Ànábì wá dá padà ni ó kúrò Mọ̀dínà, èyí Mọ́kà gangan kò wọ̀, ó wá dúró sáàrin ọ̀nà, àbí kò sáà sí ní kíní mọ́. Tọ́ abala àbábọ̀ ńgbà tí òun wá dúró láàrin ọ̀nà, ó gbẹ́nikẹ́ni tó bá ti wá kọjá náà kèfèrí yìí, ó ń bátá sí wọn, ń nà wọn, ó ń kó wọn ní nǹkan. Wọn ni ah, wà nábì jọ o, karamba ní tó lé padà níjọ́ sí o, wá fa padà á nídìí ẹ̀ mọ́. Ló dá sí pé ìlànà Ahlus Sunnati wal Jamaa hayakum Allah ṣe. Ìlànà Ahlus Sunnah wal Jamaa ẹ̀rí à ń jogún rẹ̀ ni. Ìta bá ti gbọ́n bẹ́ ìpín wọn ní ká ṣe, á ṣe é, á dúró tì í. Ìgbà míì tí yẹn bá gbé sí làákàyè, làákàyè wa tó fúyẹ́ yẹn, ó lè mọ́ bá lọ, ó lè mọ́ bá lọ bí ẹ ti pé àyè fi làákàyè wọ́n, wọ́n náà wo làákàyè, làákàyè kọ́ láàfin wọ́n. Bí àpẹẹrẹ nísìn, wọ́n ní mùsùlùmí, ẹ ṣé mùsùlùmí tí ó lè lọ, tí ó náà lè lọ gbégbá bò ló kàn wọ́n mùsùlùmí pẹ̀lú yẹn. Ẹ ṣé ká fún wọn lẹ̀ ni, ṣé ká fún wọn lẹ̀ kákáwọ́ gbéra ni, ṣáwa ní dásí ni, ṣáwa ní káàkiri nìkan ni, àwọn kèfèrí kèfèrí ní kíní kan, òun lórí àwọn ọlọ́pàá, òun lórí àwọn OPC, òun lórí àwọn kíní kan, òun kèfèrí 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 kèfèrí, àwọn mùsùlùmí wa ń kọ́, ṣé ká káwọ́ gbéra ni? Ìgbà míì ká káwọ́ gbéra, nígbà míì ó lè sọ wá di warrior, ó lè sọ wá di heroes. Níta ń fẹ́ á padà rí tá bá káwọ́ gbéra, torí pé tí mọ́ní àjìbá mú wa, tó bá dictate fún wa, tá bá ti dúró tì á rí. Tọ́ ẹ jẹ́ wá káwọ́ gbéra náà ní ẹ forí ṣe ẹ fọrùn ṣe gbèsè náà ní ẹ lè mọ́ rí. Àpẹẹrẹ díẹ̀ tí wọ́n sí wá Nàìjíríà, Buhari ló lè ṣe Allah, àwọn akọ́kọ́ ní ẹ̀síwájú, Buhari ló lè ṣe Allah, ẹgbọ́n kan ṣe bàbá. Nígbà tí níjọ́ Haúsá kan túmọ̀ ó ní túmọ̀ sí bàbá ni pé Buhari nìkan ló lè ṣe ní túmọ̀ sí bàbá. Àbẹ́ ìbó ṣe wá ṣe kọ́nà máa ṣàlékún àlàáfíà, ara ti balẹ̀ nísìnyí ọ̀pọ̀lọpọ̀. Eléyìí iṣẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn títí yé mọ́lọ̀ tó pé torí ọ̀rọ̀ ẹ̀sìn mẹ́fọ́jù fún ẹnìkan against ẹnìkan. Ṣé ṣẹ̀ríà ló fẹ́ lọ lò ń bẹ̀ ní? Ṣẹ̀ríà kọ́ nígbà wọn ti lo ṣẹ̀ríà, èwo làbúrò mọ́ dára láàmú.
Wọ́n dára láàmú. Ẹ wá wọn kan nísìn. Ẹnìkan ní, ah, láyéláyé mi, torí ní tàgbà yẹn sẹ́mínà wáyé nígbà náà táwọn àfà ládùúgbò ní àmùkòkò tí wọ́n ṣe wá sí pé no, mùsùlùmí báyìí ló ṣe yẹ kó jẹ́ position wa. Ẹnìkan nítorí wípé ó súnmọ́ kó fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìdìbò níbẹ̀, ó lóun ò dúró sí sẹ́mínà yẹn, òun sá lọ sílùú òun pé ah, ìbò iṣẹ́ òun gbọ́dọ̀ dìde. Ẹni máa ń kábàámọ̀ ni pé ah, láyé ayé òun tó wọ ipò òun ní dìbò mọ́. Kí ló dé? Ah, òun fìbò ṣòfò tó bá mọ̀ gangan ni òun ní mọ̀. Ṣe rí ọ̀rọ̀ manhaj, ó máa ń dà gẹ́gẹ́ bí ìgbà tí ẹ pé ìyẹn nígbà tí ìyẹn gba wá yìí ni. Wàláhì, táwọn afá bá sọ fún wa pé báyìí ni ká dúró tì, ká dúró tì léyìí, ká dúró tì, Ọlọ́run ọba yóò kún wa lórí ẹ̀, yóò dà gẹ́gẹ́ bí wáàyí gbà tí ìyẹn gba wáàyí ni. Bẹ́ẹ̀ sì ni àgbà wáàyí kankan ju tó wà lẹ̀ lọ. So istiqama ó dọwọ́ wa. Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ó pa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó pa aláṣẹ rẹ̀. Ọlọ́run ní fastaqim kama umirt, dúró déédéé bá a ṣe pẹ́ láṣẹ. Ọlọ́run ní innal ladhina qalu rabbuna Allahu thumma istaqamu. Ọlọ́run ní ẹ̀rí àwọn tí wọ́n sọ yí pé Ọlọ́run ọba àwọn ni Ọlọ́run ọba Allah, thumma istaqamu, wọ́n wá dúró lórí nǹkan tí wọ́n sọ yìí. Tatanazzalu alayhimul malaika, àwọn màláíkà ó mọ̀ sọ̀kalẹ̀ lé wọn lórí ńgbà wọn bá fẹ́ kú, wọ́n sì máa fún wọn ní ìró, alla takhafu wala tahzanu, ẹ má páyà, ẹ má bẹ̀rù lórí nǹkan tí ẹ lọ pàdé lọ́dọ̀ Ọlọ́run. Bákan náà ẹ sì má bànújẹ́ lórí nǹkan tẹ́ fi sílẹ̀ nílé ayé. Wa abshiru bil jannati allati kuntum tu'adun. Wọ́n máa sọ fún wọn pé ah, ẹ má wọrí, àjánà ó jẹ́ títí yín. Wọ́n máa fún wọn nírò nípa àjánà. Nahnu awliya'ukum fid dunya, fil hayati dunya wal akhirah. Àwa ni amúgbálẹ́gbẹ̀ẹ́ yín nígbà tẹ́ ẹ ti dúró déédéé, à ń darí yín síbi tó dáa láyé, a sì mọ bẹ pẹ̀lú yín lálẹ́ kìámọ́ yìí náà. So tá a bá ní ìsìnkọ́ ọmọ tá a dúró ṣinṣin, mímí kan ò lè mì wá. Tó dá sí pé ká má gba ìtàn jẹ́. Torí pé ó jẹ́ university graduate, ó lọ sí university, orí di economics, wá wáṣẹ́ káàkiri, gbogbo tán fi ń lò ẹ́, wọ́n ní ó fárúgbọ̀n, wọ́n ní ó yọ jáàbù, ó wá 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 wá, bàtà rẹ̀ já sí. Ooo, ṣé mo wá ní ẹ́, ó ti di dọ̀rúrọ̀ náà nìyẹn. Dọ̀ kí ni? Kí náà pé ń dọ̀rúrọ̀? Dọ̀rúrọ̀ kọ́ yẹn. Ìmọ̀ràn ẹlẹ́mi yóò fárúgbọ̀n, ẹlẹ́mi yóò yọ jáàbù kúrò lórí nítorí wípé òun wáṣẹ́, torí pé jẹ́ graduate. Nígbà ní no, a ti kàwé kọjá ká tún máa wá borí náà, a ti kàwé kọjá ká tún máa wá nírùngbọ̀n náà. In this modern world, ah, àní níbi tí màdé ìmọ̀ owó ọmọ èèyàn tí ìbá ṣe ọ̀rọ̀ wáyí, ọ̀rọ̀ ẹ̀sìn, wallahi àgọ̀ ìpìlẹ̀ wá sí ní àgọ̀ ni. Ẹ̀rí gẹ́gẹ́ bí ẹ̀rí Al-Qur'an Karim. Àwọn àlákà ìwà tá a gbẹ̀mí lẹ́yìn náà nìyí, ṣe gbígbà kan náà nìyí. Ẹ́ kọ̀mpútà tí wọ́n kọ́ ṣe, tí wọ́n kọ́ ṣe kọ̀mpútà, ó tó sáìtì tá a wà yìí, sáìtì yìí ó tó ní kọ̀mpútà tá a kọ́ ṣe. Orí wọn ò pín gbà náà ni kí wọ́n ṣe àwọn kéékèèké yìí. Orí wọn ò sì pé náà nígbà náà ni tí wọ́n bá pé ni, but orí ọmọ èdè ènìyàn láká ìwọ ò tí ì débẹ̀. Nígbà tó yá ló di bí ìdajì. Nígbà tó yá, kí ni megabyte táwọn náà, kí ni memory card yẹn? Ní nǹkan bí 90s mo lẹ ti rí megabyte, mo náà fi ń ta kilobyte ni, àti kí ni diskette lẹ́sì rí pẹlẹ báyìí, ẹlẹ́mìí gò tí ẹ̀ rírí. Bọ́nà wa kan, ó parí ní OAU, ó parí 1993, ó ṣe computer science. Ó ní dọ́tọ́ fẹ́ gbé kọ̀mpútà wá pé káwọn wo kọ̀mpútà, gbogbo àwọn lọ wẹ̀, wọ́n wọ tuntun tuntun, òyí tó ní fìlà dé fìlà, ó múra dáadáa, àwọn obìnrin, everybody wọ́n wọ suit. Wọ́n fẹ́ kọ́ pàdé kọ̀mpútà náà, àwọn ọdún máa òrírí ọpọlọ tá ń pẹ́lẹ́ náà nìyẹn. Jẹ̀mọ́, wọ́n máa fún ẹ́ kọ̀mpútà ṣe wàá gbà, wọ́n á ní kọ̀mpútà àti fóònù kò mú kan méjèèjì. Ẹnìkan ra kọ̀mpútà complete set, monitor àti CPU, gbogbo ẹ̀, ó rà bí 500,000. Ok, ó wá yá, ó wá fẹ́ change ẹ̀ sí flat screen. Nígbà tá à ń sọ yìí, nǹkan bíi 10 years ago, wọ́n fẹ́ change ẹ̀ sí flat screen, kò tí ẹ̀ tó 10 years ago. Tọ́ abala àbábọ̀, ó wá pe ẹnìkan náà tó máa ń ta kọ̀mpútà, tó máa ra páàtì yẹn, pé kó wá ra kọ̀mpútà léwu. Ìyẹn wá sọ fún pé ó ní èyí ló fẹ́ tà. Ó bá sọ owó, ah, owó yìí ti pọ̀ jù, 50,000 kẹ̀, ah, ó ti pọ̀ jù.
Ah, ó mọ ìdí mọ́ra ní complete set ní HP. Ah, ó ní ah, no, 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 ó ti pọ̀ jù. Ọ̀dà wọlé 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 wọlé. Kó tó délé bá tún pè padà pé kó wá. Ìyẹn máa ní ah, 50 yẹn gan-an. Ìyẹn na sí 30. Wọ́n á ní kó mú 30 yẹn wá, yẹn ní ah, 30 yẹn gan-an nígbà tí mo ń lọ sálẹ̀ mo padà ronú pé ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù. Ah, mọ́ lọ bí ìbínú lọ. Wá pè jọ́ kejì pé kó wá, kó sáà mọ́ kó mọ́ kó yẹ bọ̀ wá. Ìmáa dé wá ní à, ó ní 30 yẹn kò pé àti ta fóun gan kò ní rọrùn, kó máa gba 10,000. Ah, àpàní ẹ̀, ìdí mo rà níye bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó bá tún lè lọ. Lẹ́yìn ìjọ kẹta sí ìjọ kẹrin, ó bá tún pè padà. Because ó ṣáà máa pààrọ̀ kọ̀mpútà. Jẹ̀mọ́, tí n bá sọ tó padà ṣẹlẹ̀, ẹ bù sẹ́rìn ni. Subhanallah. Ó padà pé, ìyẹn padà sọ fún pé gbẹ̀yìngbẹ̀yìn, ó ń lọ, ó ń bọ̀ náà ní o, wá ní òun rí pé tó bá rà gan àti ẹni tó máa ta fún gan kò sí. Àwọn èèyàn lo kọ̀ǹpútà ọlọ́gọ́ mọ́, ọlọ́gọ́ ni. Àwọn òun onírè yàrá, ó máa bàjẹ́ sí ṣọ́ọ̀bù òun ni. Bá tó bá lè fóun. Ló bá bínú, ọlẹ́ni bínú gan. Ló bá lè lọ. Wọ́n wò pé, ah, ṣé ó dá kó wá, kó wá gbé kó máa lọ. Onídòwò bá gbé gan, ó máa fóun lówó àti gbé jáde. Ẹni tí ó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí pé ó lọ fóun lówó tó fi bá lọ. Subhanallah. Ibi táyé dé sí nìyẹn. Ẹ ọpọlọ tá agbára lé nìyẹn o. So aya Kùránì ó wá sọ̀rọ̀, hadith ó sọ̀rọ̀, àwọn àfáyẹ̀ ní ìṣíwájú ó sọ̀rọ̀, wọ́n wá sọ pé lọ́pọlọ, ọpọlọ òun dà. Ọpọlọ òun dà. Ewu fóònù tá ń lò nísìn. Nǹkan change. Àwọn tí ó wà lẹ́yìn wa, tí ó dé lẹ́yìn wa náà nìyí, wọ́n bá wa kábàámọ̀ láwa náà lórí pé, ah, ṣé fóònù táwọn grandpa tán lónìí yìí, ah, wọ́n máa sọ́fà o. Àwọn nọ́mbà wíyẹn ò táwọn àti rò bóyá ní táwọn lò gangan ní end of technology. Bọ́rọ̀ ilé ayé ṣe wá rí nìyí, ọ̀rọ̀ ẹ̀sìn òun ní yí padà láíláí, kò sì lè yí padà. Ìrẹ́ pé ìsìkọ́mọ̀ níbi ọ̀rọ̀ ẹ̀sìn láti máa ń lò ó, kìí ṣe bí ọ̀rọ̀ ilé ayé. Bí a bá gbé Kòròdú tí ò bá gbé èèyàn, ìsìkọ́mọ̀ ò sọ pé kéèyàn dúró bẹ́ẹ̀. Á lọ síbi tó bá gbé wá ni. Tá a bá lo Samsung tí a bá fẹ́ lò mọ́, bọ́ sórí iPhone. Mọ́ ni ẹ mo fẹ́ ní ìsìkọ́mọ̀ òta lọ́rẹ́ iṣẹ́. Ọlọ́run ló ń dá àwọn nǹkan wọ̀nyí, huwa alladhi khalaqa lakum ma fil ardi jami'an. Tó bá jẹ́ ìgbà tí ó bá pé ẹ mọ́, jẹ́ fùfú, bó bá mú kóòkì, ìsìkọ́mọ̀ yẹn ò nídìí. Kódà bídíà ní kó ló fẹ́ jẹ́ ìsìkọ́mọ̀ lórí yẹn. Torí gbólóhùn ìsìkọ́mọ̀ gbólóhùn ẹ̀sìn ni, ọ̀rọ̀ ẹ̀sìn ní ìsìkọ́mọ̀. Ṣùgbọ́n tọ́lọ́run bá fẹ́ ká lò fún gangan lórí ọ̀rọ̀ ẹ̀sìn, òun ni ká dúró tòfin Ọlọ́run. A máa rí àwọn challenges nílé ayé, látara ọmọ, látara ìyàwó, níbi iṣẹ́, láwùjọ. Wákàn wúrẹ́ pé, ah, gbogbo àwọn ọ̀rẹ́ mi, wọ́n máa ká wọn, ṣètánì sì burú, yóò mọ̀ bẹ́ẹ̀ ká wọ́n lé ọlọ́wọ́ báyìí náà ni. Eléyìí, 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 gbogbo wọn ò lò jáàbù. Ṣé èmi kan máa wá lò jáàbù ni? Èmi kan máa wá lò jáàbù. Ah, gbogbo àwọn bọ́ìsì yìí, ẹ́, ṣé wọn fi ní ọmọ máa rí pé mo ti wá di arúgbó, mo ti di kíní kan. Ibi dáadáa wọ́n ti mọ́ wáyé nìyẹn. Ọlọ́run bá fẹ́ ká ṣe, ká ní ìsìnkọ́mọ̀ ká lò láàrin yìí. Nínú tá a fi lè bá ayé lò lélẹ́yìí. Ní tá à ń sọ fún wa yìí kì í ṣe Nàìjíríà nìkan, gbogbo ilé ayé ni. Bẹ́ẹ̀ lọ sí Amẹ́ríkà, bẹ́ẹ̀ lọ Europe, bẹ́ẹ̀ lọ Australia, any continent bá fi lè lọ bákan náà ni. Ṣùgbọ́n Mùsùlùmí, tá a bá ní ìsìnkọ́mọ̀, kò síbi tá a lè wà. Ìtìyé, tá a bá ní ìsìnkọ́mọ̀, kò síbi tí a lè wà tá a fi mọ́ dúró tó fi Ọlọ́run. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó ṣe léèwọ̀ fún wa rìbá, èlé, odidi péjì kan ní Al-Qur'an náà bá fi sọ̀rọ̀ nípẹ̀. Ọlọ́ni alladhina ya'kuluna riba, Ọlọ́ni ẹ̀rí àwọn tí wọ́n jẹ rìbá, la yaqumuna illa kalladhi yatakhabbathu ash-shaytanu minal mass. Tó bá dẹjá al-qiyamah, Ọlọ́run lóhùn ò ní gbé wọn dìde o, àyàfi kí wọ́n dìde gẹ́gẹ́ bí ológogoro, ẹni tí ṣètọ́ni ti gbáǹṣẹ́ lórí, ẹni tó ń ríra tó ti wà intoxicated, tí ò mọ̀ tó ń sọ. Ẹ̀rí Ọlọ́run ní dhalika bi annahum qalu, Ọlọ́run tó pàwọn ẹni wọ́n sọ yí pé innamal bay'u mithlu riba. Wọ́n ní tá ń pè ní profit, èrè níbi òwò àti èlé, wọ́n ní kankan náà ni. Ọlọ́run ti sọ àyà ìkalẹ̀, ó ti lé ní 1400 years ago. Ẹ̀rí Ẹ wá wò nísìn, nǹkan pè náà nísìn náà nìyẹn. Wọ́n á ní rìbá interest, bank interest, wọ́n ní profit, wọ́n ní profit. Ẹ̀rí pé tọ́lọ̀ sọ́nù kan náà nìyẹn. Ẹ̀rí wọ́n á fún láwọn orúkọ, wọ́n á beautify ẹ̀, wọ́n á dress ẹ̀, wọ́n á tọ́pẹ̀ fún, wọ́n á tọ́mú fún. Wọ́n ní kò kí ń ṣe usury, wọ́n ní kò kí ń ṣe interest, wọ́n ní family support, family support tún ní. Wọ́n á pè láwọn orúkọ rárá. Wọ́n ní wa ahallallahu al-bay'a wa harrama riba. Ẹ̀rí kátàkárà èrè tá a bá jẹ́ ń bẹ̀, Ọlọ́run lóhun yàn dẹ̀. Ṣùgbọ́n rìbá Ọlọ́run lóhun ṣe léwọ̀. Gbogbo ìran rìbá Ọlọ́run bá ṣe léwọ̀. Rìbá tí Kùránì mẹ́nu báyìí, tọ́nà bá dìdí sọ áyà kalẹ̀ lé lórí àtàwọn áyà míì náà bó ṣe mẹ́nu Kùránì yìí, irú ìran rìbá yìí kò tiẹ̀ sí láwùjọ wa. Èyí tó ń bẹ láwùjọ wa nísìnyí ó tún burú jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ẹ̀kọ́ ta ní lórí ìyún ara náà láàmọ̀ lò lórí àwọn eléyìí. Rìbá, rìbá al-Qur'an, rìbá al-Abbas, rìbá wọn ìpínlẹ̀ ẹ̀kọ́ ni rìbá. Síbẹ̀síbẹ̀ Ọlọ́run bá bínú sí wọn. Tọ́bá lọ báyẹn pé dákun yá mi lówó, èlò ní 10,000 naira máa yá ẹ. Wọn kì í jẹ rìbá nílẹ̀ Lárúbáwá ní àsìkò jàhílíyà, àwọn ìgbà rìbá lórí ẹ̀. Ṣùgbọ́n bí tí wọ́n ti máa ń gba rìbá ní ìpìtọ̀, táìmù tó bá wá dá pé wàá dá padà, pé tó bá ti di next year or next month máa dá padà o. Ó wá di táìmù yẹn, ẹ̀nà owó mi ń kọ́, àsìkò ti pé, ẹ má bínú, ẹ dákun ẹ jọ̀ọ́, ẹ lọ́ mi lára sí. Òkè tí ń bá lọ ẹ lára, ìwọ náà ó fi kún owó tó yá lọ́wọ́ mi. Ní tí Kùránì gbógun ti nìyẹn. Jébì kan bẹ tó ń ṣe eré eléyìí. Gbogbo àwọn báǹkì tá a rí wọ̀nyí, pé yẹn lọ́bẹ̀ lásán ló sì sọ fún interest wà lórí ẹ̀. Ok, ìtẹ́fẹ́ yá nìyí láti yá ìtẹ́fẹ́ yá ẹni tí kẹfẹ́ yá 50% interest FEC. Bẹ́ẹ̀ni. So mùsùlùmí a ní jẹ́ kí àìríjẹ, àìrímu, àìsíṣẹ́ nílùú, gbogbo àwọn nǹkan wọ̀nyí kó mú wa káwá jẹ́ kí òórùn nǹkan wọ̀nyí kó yí wa lára. A dúró tó fi Ọlọ́run, rìbá a ní jẹ́. Gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ilé ayé làwọn èèyàn ti ń gbà á náà ti ń jẹ́ pẹ̀lú orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n á pè ní fáídà, wọ́n á ní benefit ni, wọ́n á ní family support ni, wọ́n á pè ní béèwù, wọ́n á ní business ni, wọ́n á lè ṣòwò ní. Àgbọ̀dọ̀ débẹ̀ lára tá a fi bá yí nìyẹn. Àwọn kan mọ̀ polongo lé ní pé ẹ kíní kan wọ́n fẹ́ ara ní àwọn mùsùlùmí, wọ́n fi kíní kan wọ́n pa àwọn mùsùlùmí ní Pakistan, wọ́n pa wọ́n ní Afghanistan, wọ́n pa wọ́n ní Shishan, wọ́n pa wọ́n ní kíní kan. Ẹni tó ń sọ yìí wá àti bá sọ pé àbọ̀ tí ẹ̀yin náà báǹkì lẹ́ ti ń ṣiṣẹ́. Àfa ṣé ẹ̀ là ń sọ ni, ṣé ẹ̀ là ń sọ? À ń sọ̀rọ̀ wọ́n pa mùsùlùmí, ó sọ̀rọ̀ báǹkì, ṣé wọ́n ń sọ fún yín náà nìyẹn? Ẹ ní fíkì wákè. Ẹ understand the issue, ẹ understand the issue. So wọ́n pa mùsùlùmí l'Afghanistan, òun wá ló wá sọ di halali fún ọkọ̀ ọmọ jẹ rìbá. Subhanallah. So mùsùlùmí, gbogbo àwọn ọ̀nà tí wọ́n là kalẹ̀ tí rìbá fi wà, a gbọ́dọ̀ gbógun ti ká mọ̀. Ẹ̀sìn wọ́n á paláró fún wa. Microfinance irọ́ ló wà ń bẹ̀, rìbá ni. Alájẹmọ́sùn táǹpẹ̀ ní cooperative lápò, rìbá ni. Wọ́n ẹ̀rí ìgbà míì wọ́n á gba rìbá kẹtó yáwó, ìgbà míì sì nìyí ẹ yáwó tán ẹ fi rìbá lé, ìgbà míì sì ní ẹ san rìbá láàrin owó kẹkẹ náà ní gbogbo ẹ̀. So àwọn ète gbogbo nǹkan làwọn èyí làwọn òyìnbó náà ti study. Wọ́n rí pa mùsùlùmí àkí ń fẹ́ jẹ rìbá, wọ́n wá ẹ̀rí wọ́n máa modify ẹ̀, wọ́n modernize ẹ̀ láwọn ọ̀nà lóríṣiríṣi fún wa. Mùsùlùmí ò ní mọ̀ ní tó ń jẹ nìyí tó fi ń bọ́ mọ̀lẹ́bí, tó fi ń bọ́yàwó, tó fi ń bọ́kọ, tó fi ń gbogbo tó ní òun náà ni. Ìkànnì yẹn. Bákan náà òun náà ní alimẹ́sìn, tẹ́tẹ́, tẹ́tẹ́, gbogbo oríṣiríṣi ọ̀nà rẹ̀ ẹ̀rí àmọ́ dáadáa. Ní ọjọ́ pé a fi sọ fún wa pé àfi ká súnmọ́ àwọn àfa tó dáwọn kan wọ̀nyí ó bùkátà istiqama wa. Ìyẹn lè mọ gbógun ti tẹ́tẹ́ láì mọ̀ pé òun gan fún rẹ̀ gan bàbá àjẹ̀bú lòun náà, òun náà ta tẹ́tẹ́. Mélòó mélòó lẹni tó ń takò nǹkan tó dàgbé tó ń takò sí nìyí, òun gan kó sínú ẹ̀ láì mọ̀. Nígbà tí ó dúró síbi tí wọ́n ti ń sọ̀rọ̀ ìmọ̀, tí ó sì béèrè lọ́dọ̀ àwọn onímọ̀. Ẹni tí ó mọ̀ tí ó béèrè yóò parun, yóò parun. Ṣùgbọ́n tá a bá mọ̀ àbá àti ẹ̀mọ̀ àti ẹ̀béèrè, gbogbo ète tá bá wulẹ̀ kí wọ́n dá àá Àti mọ tán gbébọ̀ wa, àti mọ bá ṣe bá lò. So istiqama ó dọwọ́ wa, ẹ̀rí ó dọwọ́ oníkálukú wa. Gbogbo wa tí nǹkan máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ká mọ ọmọ kí ló fi Ọlọ́run ọba lórí ẹ̀. Tá a bá ti wá mọ̀, ká dúró tó fi Ọlọ́run ọba lé lórí. Ọ̀rọ̀ hijab, wọ́n á fi ẹ́ ṣe yẹ̀yẹ́ o, wọ́n á bú ẹ torí lára kan tó ṣe lágbàláyé ni òun náà nìyẹn. Oríṣiríṣi wọ́n lè gbé pósà kan jáde nísìn, wọ́n ṣe oníjàbù, ẹ̀rí wọ́n lè ṣe bí àjẹ́, wọ́n lè ṣe bí kíní kan, wọ́n lè ṣe bí eégún. Eléyìí ò túmọ̀ sí pé kò wá ní ah wọ́n dojú tì mí, wọ́n yẹ̀yẹ́ mi, rárá. Àbí ṣòkòtò kò sí nǹkan. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú àwọn kan tó ń ṣẹlẹ̀ nínú ẹni ànábì tí wọ́n yẹ̀yẹ́ jù láyé nísìn, òun ni number one. Láàrin àwọn Yahudi wọ́n yẹ̀yẹ́, láàrin àwọn Nasara wọ́n yẹ̀yẹ́ rẹ̀, láàrin àwọn tó jẹ́ àwọn mulhida, àwọn atheist ní France, wọ́n yẹ̀yẹ́ rẹ̀. Magazine oríṣiríṣiríṣi náà gbé jáde, wọ́n lè yà nábì kórí ẹ̀ tóbi, wọ́n lè yà ìyẹn ò túmọ̀ sí nǹkan tó bá wá ṣẹlẹ̀ bó láti wá ṣe ṣe ká bọ́ síta ní kálà nígbà ni. Ẹ̀rí ààrẹ France ká gbé sí Nàìjíríà síbẹ̀ ni bẹ́ẹ̀ kọ́, á farabalẹ̀ náà ni. Tábà ka Kùránì, tí wọ́n bá ń ka Kùránì dédé, ó mọ̀ pé àwọn tánàbí bá ló gbà gan, wọ́n yẹ ìyá ànábì gan ju báwọn lè ṣe yẹ ànábì lọ. Wa qalu innahu sahirun majnun. Wọ́n ànábì sáhìrù ni, òpìdán ni, magician ni, majnun, ó tún wá jẹ́ wèrè. Ẹ wọ̀rọ̀ dẹ̀ bí ẹni ẹ̀sìn máa jẹ́ òpìdán tó tún wá jẹ́ wèrè. Ìwọ́n ìdí ẹ̀ máa fẹ́ bú nígbà míì, à ní mọ̀ pé làákàyè wa gan náà nìyí, ó ń bú àwọn gan. So wọ́n bú ànábì, kò sí tí wọ́n fi bú, kò sí tí wọ́n fi yẹ̀yẹ́ rẹ̀. Kì í dẹ̀ ṣe tuntun. Àwọn àfáà ní sunnatun qadimatun mujaddada, ìṣẹ̀lẹ̀ kan ní tó ti ṣẹlẹ̀ ti pẹ́ tí ó sì gbọ́dọ̀ má máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n bá ṣe ń bú alukur'ani, tán bú súnà, tán bú ẹ, tán bú àmì ẹ̀sìn tó wà lára wa, kí láṣe? Á farabalẹ̀ náà ni. Má gbarata wá bá wọn àfáà anakumula. Àwọn kan náà máa ń lọ níta, ẹ̀rí wọ́n ní ìjáàbù kò dáa, wọ́n ní kíní kan dáa, wọ́n ní Islam kíní kan, wọ́n ní Sàlàfí kónkó, wọ́n bẹ̀rẹ̀ sí yẹ yes Islam. Kí ni ká ṣe? Ẹ má ṣe nǹkan kan, ẹ tilẹ̀kùn mọ́ra yín nínú ilé yín, ẹ má jáde. Tí èyí wá sí pa àgọ̀ àgọ̀ ní tí mọ́nájì wa tó béèrè fún lélẹ́yìí. Ẹ mélòó mélòó lẹni tó sọ bẹ́ẹ̀ lánàá tó ti di alùsùnà lẹ́nìí? Mélòó mélòó lẹni tó yẹ yes Islam lánàá tó ti di alùsùnà lẹ́nìí? Ọlọ́ni kadhalika kuntum min qabl famanna Allahu alaykum. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà bá ṣe rí nánu, Ọlọ́run lékún ẹ̀rí, ó lékún wa bá ní. Wọ́n náà máa ń gbà tó wà ní Ṣàngó Òde táà tí ṣe súnà. Àwọn tó ń ṣe súnà níjọ́ náà nìyí, ó sáà máa ń yí mú sí wọn náà ni, ó sáà máa ń pò wọn léegun náà ni. Ẹ̀rí wọn erí tirikọ́tà, kò sẹ́ni tí ò ní ìbú wọn rí. But Alhamdulillah, ìdẹ̀rẹ̀ Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run ó lówó ní kálukú wa bá. Nti bẹ́ẹ̀ ní nasfas ló wà ní, àsàlásù ló wà ní, àbíjọ kan ló wà ní, kọ̀dìríyà, ìjàfẹ́ríyà, kìnnìkan kìnnìkan ló wà ní. Ọlọ́run bá ló lé, ló fi ìkẹ́ rẹ̀ ló fi lóní kálukú wa. Àwa bùkátà ká ṣe sùúrù. So ìsìkọ́mọ̀ wa ó béèrè, ìyẹn ló mú wa tí ò sí lánàá alùsùnà kálá ń gbógun ti ìjọba, àbá ń bá ìjọba fa àga rẹ̀, ànígbà ànígbà ànígbà, àbá ń ṣe protest, àbá ń ṣe demonstration. Eléyìí tako ìlànà alùsùnà. Àìṣe kò sí protest, kò sí ní tó ṣẹlẹ̀ nílẹ̀ Lárúbáwá tó bẹ̀rẹ̀ nílùú Tunisia, tó fi dé ìlú Syria, tó fi dé ìlú Egypt, tó fi dé ìlú Urdun, ìlú Jordan, tó wọ Saudi tó padà. Àrùn yìí Ọlọ́run ló mọ iye èèyàn tó gbé lọ. Ẹ wo ogun Syria dì sí, protest náà ló bí o. Ànígbà náà ni o, ànígbà náà ni protest ló bí, ìwọ́de òun ló bí wọ́n ti ń ja ogun yẹn. Ọlọ́run ló mọ èèyàn tó fi kú. Ẹ wo títí Libya náà, protest náà yẹn la fi sọ fún wa wípé àwọn tí wọ́n jẹ́ àwọn rumuzul fitan, ru'usul fitan, àwọn tí wọ́n jẹ́ àwọn aṣíwájú àwọn ẹni bí jẹ́ pé àwọn ni wọ́n dá àwọn wàhálà yìí lẹ̀, ká má mọ̀ kàtíra wọn, ká jìnà sí wọn, ká má gbọ́ wà sí wọn. Tá a bá sì rẹ̀ tó dá sí pítọ̀ ìtìrà wọn ní mọ́ ká àbọ̀rọ̀ wọn ní mọ́ ń kóòtì. Àfá àtẹ bá ti gbọ́ tó ní ẹ Sheikh Yusuf Qaradawi àfá dáadáa ni, ẹ mọ́ gbọ́ wà sí ẹ, dìde ibi tó wà kó dé wọn lọ́lé. Torí ẹni tó jẹ́ olórí àwọn aládàáwọ̀ yìí ju Qaradawi náà, òun kan ló ní ó yá uktulu uktulu Gaddafi, ẹ pa Gaddafi lórí protest, ẹ pa Gaddafi, ẹ pa Gaddafi. Ẹ wo èèyàn tó kú nílùú Libya. Tí bẹ́ẹ̀ sí Islam ṣe rán wa ni. Òun náà lè pé àtìlẹ́kùn alẹ́ àtìlẹ́kùn alẹ́ arọ́sọ́s tani Buti, Said Buti, Said Ramadan Buti nínú àwọn àfáàlù Syria ni. Wọ́n dẹ̀ rọ ẹ̀rí, wọ́n dẹ̀ rọ ìbọn lórí. Ẹjọ́ wà níbì kan náà ni, ẹjọ́ ń rí ìlànà Ikhwan yìí náà ni. Ṣùgbọ́n gbà tó di pé tọ̀ kò fẹ́ gbẹ̀yìn gbẹbọ jẹ́ oníkún wọn káwọn aráàlú kún wọ́n gbógun ti ìjọba. Bákan náà ńkọ́, wọ́n sì fi wọ́n da ìbọn lu àfáà yìí, wọ́n padà pa àfáà yìí sí mọ́ṣáláṣí náà ni. Ẹ wò ní Syria lẹ́nu, ẹ wò Egypt náà, gbogbo bíkíbi. Ṣùgbọ́n alùsùnà máa dúró istiqama á ní tọ́lọ̀ bá sọ nìyí, tánàbí sọ nìyí, táwọn ẹni ṣíwájú lórí rí. Ṣé ìta bá dúró tó bá dàbí nípa àgọ́ àgọ́ ìtẹ́sí Islam wa tó fẹ́ fún wa nìyí. Àwọn náà ni wọ́n sọ fún Mubarak, ẹ̀yin aráàlú, ó yá, ẹlẹ́ẹ̀fẹ́ Mubarak mọ́. Wọ́n ṣe ìwọ́de, wọ́n ṣe protest, wọ́n láwọn fẹ́ Mubarak mọ́. Ọlọ́run mọ́ ẹ̀rọ tí wọ́n kú lórí ẹ̀ nílùú Egypt. Àwọn tó kú, Ọlọ́run mọ́yé wọn. Àbálà àbábọ̀tọ̀, ok, Mubarak kúrò níbẹ̀, ológun bọ́ bẹ̀. Nígbà tẹ́ ẹ̀ tí jẹ́ kán gbádùn, ológun ló ti bá bẹ́ẹ̀ náà ni ẹ ṣe ìdìbò, ẹ dìbò, ẹ fà kalẹ̀, ẹ fa Mursi kalẹ̀, Muhammad Mursi ẹ fà kalẹ̀. Òun náà kàn pé káàkiri. Ó lọ sọ́dọ̀ àwọn Catholic náà kílẹ̀ pé no, ṣe rí à ń gini lọ́wọ́, à ń gini lápá yẹn, ìyẹn kò sínú Al-Quran, kò sínú ẹ̀sìn Islam wa. Kí náà ti pé ọ̀rọ̀ mọ́sí àbí lásán ni. Àwọn ẹni eléyìí dà, gbogbo wọn àti mùsùlùmí àti kèfèrí wọn lọ tẹ̀ka fún. Ó wá wọlé tán, ó wá fẹ́ yí padà pé ọ̀rọ̀ mọ́sí àbí kọ́ o, ọ̀rọ̀ kìíní ni o. Ọ̀nà ẹ̀ ìwọ ìkátà fi gbé wọlé láti gbé jáde. Kò ló wọ́n yẹ níbẹ̀. Wọ́n máa yọ jáde. Kọ̀rọ̀dọ́ wá sọ pé a kí ló ṣe aráàlú ẹ̀kẹ́ ṣe sùúrù ni. Ẹ̀hẹ́, ó tiẹ̀ ní sùúrù lẹ́nu. Ló sọ fún àwọn aráàlú Libya kan ṣe sùúrù, àwọn aráàlú Syria kan ṣe sùúrù. Àfọ́ òní súnà ọ̀rọ̀ rẹ̀ ìkan náà ni in táwọn ẹni ìṣíwájú bá sọ lòun náà sọ. Ṣùgbọ́n tí ìbá ṣàfọ́ òní súnà tó bá sọ dúdú lẹ́ni, yóò sọ pupa lọ́la, yóò tún sọ funfun lọ́la, chameleon ni. Tẹ́rí orí ìtọ́ka pé kò sí istiqama fún àwọn ẹni wọ̀nyí. So ní ṣókí, àwọn àdánwò ilé ayé, àwọn ìṣẹ̀lẹ̀ ilé ayé ó pọ̀ lórí la fẹ́ kà nínú wọn. Ṣùgbọ́n tí ó jẹ́ ọ̀nà àbáyọ fún wa gẹ́gẹ́ bí mùsùlùmí, káka ìmọ̀ kún, ìmọ̀ ẹ̀sìn, ìmọ̀ àkídà, ìmọ̀ fíkíù, káka kún, a máa kọ́ àkídà lọ́pọ̀lọpọ̀. Ọ̀sẹ̀ kan ò gbọ́dọ̀ lọ kó má kọ́ àkídà, kó má lékún ní àkídà. Bí ó bá wáyé ní halkọ̀, béèrè béèrè, máa béèrè nípa ọ̀rọ̀ àkídà, máa kẹ́kọ̀ọ́ nípa ẹ̀. Ìtàlù súnà fi yàtọ̀ sí àwọn alùbídíà nìyẹn, ọ̀rọ̀ àkídà akakún. Àwọn àgbà pé àkídà tuntun wahiduna, àkídà yìí òun ni ó jẹ́ ká ṣọ̀kan. Ṣùgbọ́n àwọn ọmọ sọ pé àkídà tufarriquna, àkídà ó mọ fọ́ yẹlẹyẹlẹ. Tó dẹ́nu wọ́n kọ́kọ́ àkídà lọ́dọ̀ dídí wọn, wọ́n yẹ kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ òṣèlú náà ni, ọ̀rọ̀ òṣèlú ni, àtàwọn tí wọ́n pa, àwọn tó pa ní Afghanistan, àwọn tó wọ́n pa ní kìíní, yíwọ̀n yíṣẹ́ láì mọ́ pààyàn ni. Eléyìí súnà Ọlọ́run ọba ni, eléyìí ṣe ìmọ̀. So a fi ìmọ̀ gidi, a fi bá lò, a fi bá ayé lò, a fi èrò papọ̀ máwọn àfáà, a ní fi àwọn àfáà lẹ̀ nígbà gbogbo lórí fóònù, a mọ̀ kọlù wọn halkọ̀, a mọ̀ wá, a mọ̀ attend ní táwọn kátólì tẹ́kì mọ́kìfù lórí nǹkan kan, kádẹ́ káwọn àfáà kí wọ́n sọ fún wa ní tó yẹ ká dìmú lórí ẹ̀. Bákan náà, a sì rí wípé a ní istiqama lórí àwọn àlámọ̀rí ọ̀rọ̀ ẹ̀sìn tọ́lọ́ba Allah subhanahu wa ta'ala tó ṣe lọ́ranyàn fún wa àbí tó ṣe léwọ̀ fún wa. A ní istiqama, a ṣe ọ̀ranyàn lọ́ranyàn, a ṣe èwọ̀ léwọ̀ láàrin ọkọ àtìyàwó, láàrin àwọn àtàwọn ìyàwó wa, àtàwọn ọmọ wa, àtàwọn mọ̀lẹ́bí wa. Kò sẹ́nìkan nínú mọ̀lẹ́bí ẹ̀ tí ò ní challenge, ṣùgbọ́n a ní istiqama ni. Tó yẹ kí mi bá bí ọ, mi bàbá rẹ̀, ó gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún mi. Bá mi, ẹ̀yin lẹ bí mi. Ẹ má sọ pé ẹlẹ́yin lẹ bí mi, ṣùgbọ́n tẹ́ ń béèrè yìí mi ní fún yín, ẹ̀tọ́ Ọlọ́run ọba ni. Gbogbo yòókù lẹ béèrè lọ́wọ́ mi. Wà á lè istiqama lé lórí. Nídìí jíjẹ múmu, ntá jẹ ntá mu, ibi tá ti tajà, tá ti rajà, gbogbo àlámọ̀rí ibi tá ti ń bá àwọn èèyàn lò. Á di pé a fi ọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀rí a fi tì níbẹ̀, ẹ̀rí adúró tó fi Ọlọ́run ọba. Abẹ́lẹ́ ọba Allah subhanahu wa ta'ala, kọ́lọ̀ kó jogun istiqama fún wa. Bó ṣe lè kí ayé àti ìgbà kó sọ̀rọ̀ ẹ̀dì, kọ́lọ̀ kó má gba aṣọ ìmánì kúrò lára wa. Wala la ilaha illallah wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Assalamu alaikum wa rahmatullah.